Atọrọ àlékún ìkẹ́ Ọlọ́run lọ́pọ̀lọpọ̀ àti àlékún ìgẹ́ rẹ̀ kó lè bá àlàyé la ọ̀run ànábùwà Muhammad sallallahu alayhi wa sallam, àwọn ará alẹ́ ànábì, àwọn sahaba, àwọn ìyàwó, gbogbo àwọn Muhajirun, ansor, gbogbo wọn bẹ́ẹ̀. Olúwa bá amúládá sàlátù bá wọn. Gbogbo àwọn àlùfáà wa tí wọ́n ti lọ pẹ̀lú àwọn Sheikh Adam, Ọlọ́run bá amúládá bá wọn, ọlá àwọn ẹni Ọlọ́run. Ìjókòó lẹ̀ wa ní ìrọ̀lẹ́ yìí pẹ̀lú Maulana Fadilatuhu Alhaj Abdulwasi Salman Waliyullah Atayese Jakmal Asadul Waizina, ọmọ Babalágége, adamallahu hayatahu wa dawlatahu wazadallahu afiyatahu. Ọlọ́run já ara àwọn àlùfáà wa pẹ́ sí gẹ́gẹ́ bí ẹ̀kọ́ àti mímọ̀ tó wà lójú ọ̀nà Islam, tó sì bá ẹ̀sìn Islam tí Olúwa gbélé ànábùwà Muhammad lọ́wọ́, pé àwa àlìhùmà nábì, ojú ọ̀nà tó dáa jù rèé, kẹ́ ẹ máa tọ̀, kẹ́ ẹ máa tẹ̀lé. Àwọn ọmọ tó rọ̀ mọ́ nípa ẹ̀sìn wa tí a máa ń kọ́ ní gbogbo ìgbà, ní gbogbo àsìkò lọ́dọ̀ àwọn Maulana Asadul Waizin. Ọlọ́run jẹ́ kára àwọn àlùfáà wa pẹ́. Torí ẹ̀ látún fi jòkó ní ìrọ̀lẹ́ yìí. Gbogbo ẹ̀yin mùsùlùmí, mùsùlùmá lọ́kùnrin àti lóbìnrin tẹ́ ẹ ti darapọ̀ mọ́ wa, Ọlọ́run bá wa san yín ní ẹ̀san olóore. Alubarika la ilaha illallah. Náà a ti máa ń sọ fúnra wa pé ní ọ́fíìsì Maulana Asadul Waizin, inna laqawmun wal ulumu shi'aruna. Odidi àgbáńlá ayé kan látàyè ṣe tí ó láwọn cabinet, cabinet, cabinet lábẹ́. Wal ulumu shi'aruna, mímọ̀ náà mọ Babalágége tó jáfa wá sí. Torí ẹ̀ làwọn náà fi ń jẹ́ ọmọ Babalágége. Lérí mímọ̀ náà ni Maulana Asadul Waizina wà tí wọ́n sì ń kọ́ gbogbo àgbáńlá ayé ní mímọ̀ náà. Ọlọ́run má gba mímọ̀ náà o. Ọlọ́run jó máa sun sí mọ́jọ gbẹ láyéláyé. Àlùbáríkà àwọn ẹni Ọlọ́run. Náà halkọ wa lónìí, gẹ́gẹ́ bá a ti mọ̀ pé halkọ tó ń fiqhiyya, halkọ yìí n tí máa ń kọ́ni nípa ọ̀rọ̀ ẹ̀sìn ni, nípa àwọn ẹni ìṣáájú, kí lọ́lọ́run wí, kí lànábì wí, kí làwọn ẹni ìṣáájú wí nípa ẹ̀sìn. Wa halqatuna al-yawm tajri ala manhalin wahidin wa hiya as-su'al wal jawab. Halkọ wa lónìí yóò máa dá lérí question and answer, ìbéèrè àti ìdáhùn. Abẹ́ Ọlọ́run Allah, ìbéèrè wa Ọlọ́run ṣe rọrùn fún wa, ìdáhùn rẹ̀ látọ̀dọ̀ Mọ̀lánà, Ọlọ́run ṣe rọrùn fún Mọ̀lánà, ọlá nàbí lọ́dọ̀ Ọlọ́run. Naam, àwọn ìbéèrè wa tí a níyà yín ó pọ̀. Inú ìbéèrè yìí tí ń bẹ lọ́wọ́ mi, èyí tó jẹ́ pé a nìkan, question ẹyọ kan bẹ́ẹ̀ ń bẹ nínú ìbéèrè yìí tó jẹ́ pé ó ní a, ó sì ní b, tá a fẹ́ káwọn àlùfáà wa bá wa ṣàlàyé ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n ń fi ọ̀pọ̀lọpọ̀ àwọn ìbéèrè yìí ránṣẹ́ sí wa ní ìbéèrè kọ̀ọ̀kan kọ̀ọ̀kan. Wa ana bi that Muhammad al-Qasim, ọmọ ọmọ Babalágége. Àwọn mulahadọ́ọ̀tì kan wà tẹ́mi gan ní fúnra mi ní béèrè tí mo ti dàníyàn pé ń béèrè lọ́wọ́ Mawlana Asadul Waizin. Ẹ̀kọ́ ni wọ́n fi kọ́ wa, àmọ́ afẹ́ kan bá wa fẹ́ lójú sí i ń bẹ nínú àwọn ìbéèrè yìí. Naam, ẹ mọ̀ wá bá wa kọ́ lọ ní sísẹ̀ntẹ̀lé. Naam, àkọ́kọ́ ìbéèrè wa ní ìrọ̀lẹ́ yìí fún Maulana Asadul Waizin òun ni wípé, ǹjẹ́ bàbá lọ́kùnrin tọ́lọ́run wá bùn ọlọ́mọ obìnrin, ó bímọ obìnrin, ọmọ náà ti wá di ẹni ọkùnrin tí ń lọlé ọkọ. Bí tí wá lọlé ọkọ yìí, ọkọ ẹ wá fún ní sàdáàkí. Sàdáàkí tí ọkọ rẹ̀ fún, ó gbà á lọ́wọ́ ọkọ. Bàbá tó bí òun náà kò síyàwó lọ́dọ̀ rẹ̀ mọ́. Ìyá tó bí ọmọbìnrin yìí ó ti jọ́ lọ́n pé tílẹ̀ ti ta díẹ̀ sí, kò wá síyàwó lọ́dọ̀ bàbá rẹ̀ mọ́. Bàbá yìí wá fẹ́ fẹ́yàwó, òun náà fẹ́ rì má rì. Obìnrin tí bàbá yìí fẹ́ fẹ́, hayakumullah, ǹjẹ́ sàdáàkí tọ́mọ rẹ̀ lóbìnrin gbà, ọmọ yìí wá ó bùn bàbá ẹ̀, ó fún bàbá ẹ̀, ǹjẹ́ bàbá ẹ̀ lè fi irú sàdáàkí bẹ́ẹ̀ fẹ́ obìnrin? Ǹjẹ́ ó lè fi fẹ́yàwó? Eléyìí ni àkọ́kọ́ ìbéèrè wa nírọ̀lẹ́ yìí fún Maulana Asadul Waizin, hayakumullahu ta'ala.
وإياك. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين. اللهم صل على سيدنا محمد وعلى آله وأصحابه وسلم.
Àmín.
نسألك اللهم بعزتك وقدرتك وجلالك وكمالك وجمالك أن تعلمنا ما جهلنا.
Àmín.
وأن تنفعنا بما علمتنا.
Àmín.
وأن تكشف عنا حجاب الغفلة.
Àmín.
وأن ترزقنا الإصابة.
Àmín.
وأن ترزقنا القناعة.
Àmín.
وأن ترينا الحق حقا.
Àmín.
وترزقنا الاتباع.
Masha Allah. Àmín.
بجائزاتك المقدسة، اللهم آمين.
Àmín.
إخواننا المسلمين، السلام عليكم ورحمة الله وبركاته.
Wa alaykum assalam wa rahmatullahi ta'ala wa barakatuh.
Kí Ọlọ́run àtànú rẹ̀ ọba bàbá wa Sheikh Adam Babalágége tàná, kí àánú rẹ̀ àti oore rẹ̀ àti ìmọ̀ abẹ pẹ̀lú ẹ ní gbogbo ọgbà kó bá bàbá Alágége tòní àti gbogbo àwa tá à ń jẹ́ tiwọn ní gbogbo àyè tí a bá wà, kọ́lọ́run jẹ́ kí àánú rẹ̀ ó máa lépa bá wa.
Àmín. Àmín. Àmín.
Lásìkò yìí àti nírọ̀lẹ́ yìí, a tún kí gbogbo wa pé a kú dédé àsìkò tí a wà yìí. Ọlọ́run yóò mú àánú àti oore àti kẹ́ rẹ̀ bá wa láàyè tá a wà.
Àmín.
Naam, àfọwọ́ Kọ́sìm.
Hayakumullah.
Ìbéèrè tí ó béèrè yìí.
Hayakumullah. Àtàwọn èyí tá a fẹ́ béèrè sá.
Ẹ̀kọ́ àtàwọn èyí tó fẹ́ béèrè yìí.
Anakumullah.
Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam ní isa aradallahu bi abdi khairan faqahahu fi din. Bí Ọlọ́run bá fẹ́ kí ẹrú rẹ̀ tí ń roré rò ó, àkọ́kọ́ ní tí ọkọ̀ sí ni yóò jọ gbọ́rọ̀ ẹ̀sìn yé.
Masha Allah.
Yóò mà nípa ẹ̀sìn rẹ̀. Wọ́n bá tiẹ̀ ń bi wípé ẹ̀yin tẹ́ jẹ́ mùsùlùmí, irú nǹkan báyìí tó bá rí bẹ́ẹ̀ nínú Ìsìlámù, kí la fi pàdé ẹ̀? Kò dìgbà tí èèyàn bá ṣẹ̀ṣẹ̀ lọlé kéwú kí gbogbo wọn lọlé kéwú. Alukurani ti jẹ́ àmà pé gbogbo wọlé kéwú. Ma kana al-mu'minuna liyanfiru kaffa. O ti bá wọn walawla nafara min kulli firqatin ta'ifatun liyatafaqahu fi ddin waliyundhiru qawmahum idha raja'u ilayhim la'allahum.
Yahdharun.
Àwọn kan lọlé kéwú, wọ́n bá darí àwọn tí wọ́n ń bẹ ńlé táwọn ọ̀lọ́, àwọn wàá béèrè wípé ń tẹ́ ẹ ké, ẹ wá fi ṣàǹfààní fún wa lójú ọ̀nà tí àwa náà wà yìí. Inú ẹ̀ ní àwọn irú àwọn nǹkan báyìí ó fi máa wá láti kí a máa ṣe àǹfààní rẹ̀ fúnra wa lórí ọ̀rọ̀ ẹ̀sìn wa.
Hayakumullah.
Kọ́lọ́n gbogbo ń tá a bá wí mbẹ́ tí Ọlọ́run kí ó jẹ́ kó ṣe déédéé tọ́lọ́run, kó wá ṣe déédéé làákàyè ẹni tí yóò gbọ́. Ó ti yé báwọn ẹ̀hẹ́n, kó má jẹ́ kí ẹni tó jẹ́ alásìgbọ́ àbẹ́ni tí ó fi etí ọ̀tẹ̀ gbọ́, kọ́lọ́run má jẹ́ kí irú wọn jẹ gàba lérí níta àfẹ́sọ̀ yìí.
Àmín.
Kọjá sí wípé àwọn tí ó fetí alladhina yastami'una al-qawla wa yattabi'una Ọlọ́run mọ́sá bá wa sàlékún dáadáa.
Ahsana. Àmín.
Àkọ́kọ́ ń bẹ̀ ni pé ìbéèrè tó béèrè pé
Ǹjẹ́ bàbá tó bímọbìnrin, ọmọbìnrin yìí wá lọ́kọ, sàdáàkí tí ọkọ rẹ̀ fún bàbá tí ó bí ọmọbìnrin yìí náà wá fẹ́ fẹ́yàwó, ǹjẹ́ ó lè fi irú sàdáàkí bẹ́ẹ̀ só lè fi fẹ́yàwó?
Ok, bàbá fi ọmọ ẹ̀ lọ́kọ, bàbá náà wá fẹ́ fẹ́ Ìyàwó mi.
ìyàwó mi. Bẹ́ẹ̀.
Sàdáàkí tí wọ́n wá san fún ọmọ tọkọ rẹ̀ san fún.
Bẹ́ẹ̀ ni.
Ó ti yé.
Bẹ́ẹ̀ ni.
Ìyàwó wá fún bàbá rẹ̀, bóyá ń gbà bàbá rẹ̀ ò lówó tí è ṣe sàdáàkí igi tiẹ̀, àbí?
Bẹ́ẹ̀ ni.
Ọmọ wa fún bàbá rẹ̀ kí bàbá mi, igi tẹ́ sọ lọ́la, sàdáàkí mi tọkọ mi fún mi rè, mo fún yín.
Ẹgbà. Bẹ́ẹ̀ ni.
Ẹ fi san sàdáàkí tí ìyàwó tẹ̀yìn náà fẹ́ Tẹ́fẹ́fẹ́.
tẹ́fẹ́fẹ́.
Ìjẹ́ ọba ìlànà Ìsìláàmù mu?
Bẹ́ẹ̀ ni.
Ṣé Ìsìláàmù fi ọwọ́ sí i àbí Ìsìláàmù ò fi ọwọ́ sí bẹ́ẹ̀?
ọwọ́ sí i?
Èsì rẹ̀ náà ni wípé la ba'sa bihi wala haraj.
Hayakumullah.
Ọgbọ́.
Akramakumullah.
La ba'sa bihi wala haraj, kò sí pírọ́blẹ́mù ń bẹ. Ìsìláàmù fọwọ́ sí dáadáa.
A lè ṣe bẹ́ẹ̀.
A lè ṣe bẹ́ẹ̀ torí wípé sàdáàkí tí ọmọ bá gbà, Ìsìláàmù fàyè lẹ̀ kí ọmọ ó fún ìyá àti bàbá rẹ̀ níbi sàdáàkí kí wọ́n sì gbà á. Lápèjúwe nísìnyí, ọmọ gba sàdáàkí 100,000, wà ní ìyá mi ẹ mú 25, bá mi ẹ̀yin ẹ mú 25, 50,000 tó kù èmi náà ó dà sí ń dà sápò. Ó ti yé báwọn. Ìsìláàmù fàyè gbà kí wọ́n gbà. Bọ́mọ bá wá ní gbogbo sàdáàkí mi yìí, bàbá mi, sàdáàkí mi yìí sẹ́, mo bùn yín, ẹ máa fi ṣiṣẹ́ ngbà ẹ̀ ríbi kankan lọ yìí. Ó ti yé báwọn. Àbí ìyá mi, mo bùn yín, ẹ rajà sí ṣọ́ọ̀bù kẹ́ ẹ máa tà á. Ìsìláàmù fi Ara mọ́ àwọn àpéjọ wọn ní sàdáàkì lè fi ra kinní kan tó máa wò.
Àkàrà àwọn kan kódà bẹ́ẹ̀ bí mo fẹ́ ká máa tinú béèrè bọ́ sínú béèrè ni pé níta gbajúmọ̀ ni pé ni pé wọ́n bá fọmọbìnrin sàdáàkì, wọ́n ní kó fi ra tí ó máa rí, tí ó máa wò lọ láyé láyé.
Bí gbogbo bí gbogbo wa náà ṣe Wọn ò fẹ́ ọ̀nà nàkúnà ni.
Ok, hikma tó wà mẹ́rin.
Hikima tó wà bẹ́ẹ̀ náà nù, kì í jẹ́ pé bóyá àbí sẹ̀ríà ló ní kó lè fẹ́ra ọ̀hún rárá.
Àbánábì ló wí bẹ́ẹ̀.
Hikima tó wà bẹ́ẹ̀ ni pé wọn ò fẹ́ kọ́ mú kọ́kàn má lábìsẹ̀, kọ́ má láfíìsì àbí kílẹ̀ má pè ẹ̀hẹ́n, kọ́ má nà nàkúnà. So ẹ̀hẹ́n, èèyàn lè kó fún bàbá náà tó bá kówó fún bàbá pé bàbá rẹ̀ tọ̀ sàdáàkì tí ń tẹ́ fẹ́ ṣe ní Ọ̀la yìí o, ẹ gba owó sàdáàkì tẹ̀mí, ẹ fi san sàdáàkì tí ń tẹ́ fẹ́ ṣe, o ti yẹ báwọn kò sábúrú ń bẹ̀ na àdìsí kan àná Muhammad lọ sọ ẹjá fàdísì jẹ́rìí ẹ̀.
ọ̀la. Dúró gba ẹ̀rí rẹ̀.
Tọ́ra àwọn èèyàn máa nídìí pé ọ̀rọ̀ tó sọ kọ́dà kò lẹ́rìí.
Ayakumullah.
Anabi ní inna atiyaba ma akaltum min kasbikum, inna atiyaba ma akaltum min kadhibikum. Anabi ní ntọ́ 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 ma tó pure jù inú oúnjẹ tẹ́ jẹ sẹ́nu tọ́lọ́hún tí ó má dọ́dọ̀ Ọlọ́hun, òun ni má kazabutum, ọ̀gbọ́, min kadhibikum, ntuma pé má Kazabutum, ntẹ́ bá fọwọ́ ara yín, ntẹ́ fọwọ́ ara yín bíúdì èso tí nǹkan wọn bá ṣe fún yín, òun ló lóore jù.
Ayakumullah. Kasabtum.
Ẹ gbìn oko, oko wá sèso, ẹ jẹ so ni òre ni. Ẹ wá tọ́ ọmọ lọ léèwé, ó wá kàwé tán, ó ríṣẹ́ ní wọ́n á ń fún yín lówó halal lẹ̀ ń jẹun. Ó ti yé báwọn. Ọmọ yín wá lọlé ọkọ, ọ wá fún ọ ní sàdáàkì. Ó ti yé báwọn. Anabi ní wa inna awladakum min kazibikum. Anabi ní àwọn ọmọ yín bẹ nù kazibu yín, nínú nǹkan tẹ́
Investment
inú invest ó Ọlọ́run jò ní alibarika tí ń wánu inú investment yín, ọmọ yín bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Àmín. Ayakumullah.
Ẹ ti invest lérí ọmọ yẹn lérí, ó wá investment, ó wá gba sàdáàkì, ó wá kó sàdáàkì fún yín. Ó ti yé báwọn. Ẹ jẹ́ ọ̀gbọ́, ẹ jẹ́
Sallallahu alayhi wa sallam.
Ẹ gbà á. Ìwọ bàbá wa gbà wọ́n náà wá fi ṣe igi ti tìtì ẹ náà, èyí wọn ọ̀la burú nú.
Ó wọlé ní Islam.
Ọ wọlé nínú Islam.
Akramakumullah. Now, question number one marked already.
Naam.
So kò sí muskila bẹ́ẹ̀, la ba'sa bihi wala haraj.
Wàlá haraj.
Ìdáhùn rẹ̀ lọ ti gbọ́ lẹ́nu Maulana Asadullah Aizina yẹn. Now, akramakumullah, ìbéèrè eléyìí tí a bọ̀ sí section 2, òun ní A and B. Aláwọ̀kọ́ béèrè tí ó jẹ́ A rẹ̀ ni pé ọmọ ọkùnrin tí ń fẹ́yàwó ó ń fẹ́ lójú ọ̀nà gradually, wọ́n ti wá fẹ́ra wọn wọlé. Ìyá ìyàwó tí ó ní ọmọbìnrin yìí sì ń bẹ láyé. Bàbá tó wá bí ọkọ, ó fẹ́yàwó tẹ́lẹ̀, àmọ́ lábẹ́ kádàrá Ọlọ́run ti pèyàwó yìí sọ́dọ̀. Bàbá ń dábẹ́ lóhùn nìkan ló lì ní single father.
Ní bàbá Bàbá ti
Ní bàbá àtọkọ. Nígbà tó ọmọ rẹ̀ wá fẹ́yàwó, ṣe mọ̀ pé lásìkò tá a wà yìí, ó ti ẹ̀kọ́ mọ̀ dáadáa lásìkò tá a wà yìí, tí ọmọ ò ti dẹni obìnrin, tí ìyá náà sì wà lẹ́ni obìnrin tí ò tí wọ menopause. Bàbá wa rí i pé ah, ọmọbìnrin yìí mọ̀ dáa, ọmọ sì tún kù lára ẹ̀, a lè fẹ́.
Ọmọbìnrin o?
Ọmọbìnrin ní obìnrin, ìyá ìyàwó rẹ̀, ìyá ìyàwó ọmọ rẹ̀.
Ok, bàbá.
Bàbá.
Ọmọ rẹ̀ lọ́kọ.
Ọmọ rẹ̀ lọ́kọ.
Ọmọ rẹ̀ fẹ́yàwó. Ó fẹ́yàwó wálé.
Lọ́kùnrin.
Bàbá lọ́lọ́kùnrin.
Bàbá ló lọkùnrin.
Ọmọ rẹ̀ wá fẹ́ ìyàwó. Ok.
Ìyá tó wá bí ìyàwó òun, òun náà wá dáa, ó dùn wò lóbìn. Bàbá wa rí i pé òun lè fẹ́ pé ah, obìnrin yìí sì dáa, tá a bá a sọ̀rọ̀ tí ó bá gbà. Ǹjẹ́ irú bàbá nì tó lè fẹ́ ìyá ìyàwó ọmọ rẹ̀? A question nù. Bí rẹ̀ ni wípé ọkùnrin tó fẹ́ ìyàwó, ìyàwó tó wá fẹ́ ní ti bímọ kan rí, bẹ́ẹ̀ àgbà tí ń bẹ skul, àbí ó ti bímọ kan fọkùnrin kan rí, òpin ìyá dé láàrin wọn, àbọ́kọ rẹ̀ kú. Ọmọbìnrin tí ó wá bí, ó wá mú wá sí ilé ọkọ. Nígbà tó yá, ọmọbìnrin yẹn ti dàgbà, ó ti dẹni ọkùnrin. Ọmọ tí ọkọ tó wá fẹ́ nísìn tó bí lọ́kùnrin, ǹjọ́ lè fẹ́rù ọmọbìnrin báwọn? Ọmọ tóbìnrin gbé wá lọ́kọ lọ́dọ̀ yẹn, ǹjẹ́ ọmọ tí ẹni tó wá ọkọ tó fẹ́ nísìn, ǹjọ́ lè fẹ́?
Ok, alhamdulilah. Ah, ìbéèrè méjì ń.
Bẹ́ẹ̀ni, A and B ní sà.
A and B ni. Ok.
Ǹjẹ́ bàbá lè fẹ́ ìyá ìyàwó ọmọ rẹ̀?
Enu àbí?
A rẹ̀ nù.
Ìjẹ́ ọmọ ó lè fẹ́ ọmọ ìyàwó bàbá rẹ̀ tó bí síbi kan?
Tó bí síbi kan.
Máa dàlà.
Hayakumullah.
Sẹ́rí mansọ́rù Islam ó yàtọ̀ fún bí environment wa, bí àádá ìlú ó ti rí.
Hayakumullah.
Ẹgbẹ́ tó bá wọn àádá máa yàtọ̀, ìṣesí ìlú Ó yàtọ̀ fún ìwòye Islam.
ó yàtọ̀.
So to understand, Tá a bá fojú Islam wo nǹkan, a tún máa wá dá a padà síbi bí ìlú tí í ṣe.
Karamakumullah.
Torí gbogbo nǹkan tí Islam pè ní haram, ó ti wá wọn kọ́ ní ìlú wa yìí pè ní haram. Gbogbo nǹkan tí Islam pè ní halal kọ́ ní ìlú wa yìí ń pè ní halal.
Hayakumullah.
Islam ní halal, ó sì ní haram. Haramu ti Islam, ìlú mi a máa sọ di halal fún rẹ̀. Tó yẹ pé Islam ó sì ní bá lọ. Ẹni ọba wa jẹ́ mùsùlùmí gidi tóun fẹ́ practice ti Islam, Wọ́n wá yí àwọn lẹ̀, yọ wá yí àwọn yóò lẹ̀ pé ẹ lè tẹ̀lé ẹ̀yìn ntí Islam wí lèmi ọ́ Iná ní tẹ̀lé irú ẹni yìí tó wí.
Islam gẹ́gẹ́. ní tẹ̀lé.
Méjì tó sọ yìí nísìnyí lọ́ńdà pé àwa Yorùbá, ó ti yé báwọn, Yorùbá ò ní ṣe bẹ́ẹ̀. Yorùbá ò ní fẹ́ ṣe bẹ́ẹ̀, ọ̀gbọ́.
Akramakumullah.
Ẹ̀hẹ́n. Wàfí mansọ́rì Islam, ó ti yé báwọn, la ba'sa bihi wala haraj.
Bákan náà bàbá.
Bẹ́ẹ̀ ni.
La ba'sa bihi.
Wala haraj.
Kí bàbá ó fẹ́ ìyá ìyàwó ọmọ rẹ̀.
Kí bàbá ó fẹ́ ìyá ìyàwó ọmọ rẹ̀ tí èyí jẹ́ pòun ló bí ọmọ yẹn fún, ó ti bí màá síbì kan, ọ̀gbọ́.
Hayakumullah.
Ó ti bí ọmọ yẹn síbì kan, ọmọ yẹn sì ti wà báyà at least báyà wà bí ọmọ ọdún 15 years àbí 16 years, ìyá wọn ṣẹ̀ṣẹ̀ wá lọ́kọ mi. Ó wá lọ́kọ mi, ọmọ yẹn wá ń gbé bẹ́ẹ̀. Nígbà ọmọ yẹn ń gbé bẹ́ẹ̀, ó wá di wípé ọmọ yẹn wá dàgbà, ó dẹni Ọkùnrin, ó ti yé báwọn.
ọkùnrin.
Lápèjúwe ọmọ ẹ̀hẹ́n, ọ̀dà kó ti pé méjì báwọn.
Ó ti pé méjì.
Ó ti jẹ́ ọmọ dàrú máa lọ́wọ́.
Bàbá, ẹ kọ́ dáhùn rẹ̀ náà. Jẹ́ bàbá lè fẹ́ ìyá ìyàwó ọmọ rẹ̀?
Ẹ̀hẹ́n, bá mú lẹ́yọ̀ kọ̀ọ̀kan bá ní Ọlọ́run ó jẹ́ ọ̀dà fún ọkọ sí.
Àmín bàbá.
Bàbá yìí, ọmọ rẹ̀ fẹ́yàwó. Nígbà ọmọ rẹ̀ fẹ́yàwó, wọ́n ti wá fẹ́ wọlé. Ìyá ìyàwó wá wá ọmọ rẹ̀ wá.
Òun náà sì wà at service.
Àkọ́jọ́ nìkan bàbá ò tí ì rí dáadáa. Ó wá wá ọmọ rẹ̀ wá.
Karamakumullah.
Ó wá kí ọmọ rẹ̀ nílé ọkọ ẹ̀. Bàbá ìyàwó wá wò ó pé á, ìyá yìí náà sì kú ń bẹ̀. Ọ̀gbọ́.
Ó sì wà lẹ́nu sáfíìsì.
Ó sì wà lẹ́nu sáfíìsì.
Ń sìn ìjọba.
Òun lòun ò sì níyàwó kankan mọ́ ní ilé yìí. Ìyá akọ ọmọ rẹ̀ ló sì ti kú yìí, kò sí ìyàwó kan mọ́. Ló bá bá ọmọ rẹ̀ sọ̀rọ̀ wípé ah, ìyá ìyàwó rẹ̀ yìí wù mí, mo fẹ́ fẹ́. Ọ̀gbọ́.
Akaramakumullah.
Bí wọ́n bá bá ìyá sọ̀rọ̀, tí wọ́n bọ́ máa sọ̀rọ̀ tó máa fọwọ́ sí, tí wọ́n bá ìyá sọ̀rọ̀ tí ìyá ní kò sí nǹkan kan tí fi ṣe yàn, èmi náà ń wábi tí sọ ọ́ kà tẹ́lẹ̀.
Lóòótọ́.
Ọ̀gbọ́.
Akaramakumullah.
Ẹ̀hẹ́n, kí wọ́n kọ́ fẹ́ ní mansọ́rù ti Islam ni mò ń wí o.
Lójú tí Islam.
Lójú sí Islam, kò sí láì fi bẹ́ẹ̀.
Lóòótọ́ bàbá.
Àmójú tí Yorùbá ó fi wo Yorùbá ní irú rọ́bìṣì wo nìyẹn, irú rọ́bìṣì wo kẹ̀dẹ̀ nìyẹn. Àmọ́ lójú tí Islam fi wò ó, kò sí láì fi bẹ́ẹ̀.
Akaramakumullah.
Kò sí láì fi bẹ́ẹ̀.
Naam.
Ẹlẹ́ẹ̀kejì òun ni wípé
ọmọ tí ìyàwó ti bí síbi kan.
Ìyàwó wa bímọ síbì kan, ọmọ yìí ti wá Ó wá dẹni ọkùnrin.
Ó ti wá dẹni ọkùnrin. Ọkọ tó wá fẹ́ nísìn náà, òun náà ti wá bímọ lọ́kùnrin. Ǹjọ́ ọmọ tóun bí lọ́kùnrin òun só lè fẹ́ ọmọ tó bí síbi kan?
Ọmọ tó bíbì kan tó gbé wá.
Bí sí tó wá gbé wá.
Ó wá gbé wálé ọkọ, ọmọ wa dàgbà, yóò múra lé ọkọ.
Bẹ́ẹ̀ni.
Ọkọ rẹ̀ tó wá fẹ́ nísìn, ọmọ ọkùnrin tiẹ̀ náà ti wá Ó ti wá dàgbà.
Ó ti dẹni.
Àwọn méjì wá jọ ń bára wọn ṣe bí ìgbà tí wọ́n fẹ́ra wọn. Wọ́n ti ń bára wọn sọ̀rọ̀, wọ́n sì ti ní ìfẹ́ ara wọn, àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ni bàbá.
Báwọn méjì bá wá dọ̀ bàbá àti ìyá pé tọ̀, bàbá ó níyìn, ìyá ó níyìn, èmi àti lágbájá ń fẹ́ra wa.
Bẹ́ẹ̀ni, àṣìṣe wù mí.
Abdulaziz wù mí, ọmọbìnrin wí bẹ́ẹ̀. Ìgbà Abdulaziz sọ ó wù ọ́ ló wù ú. Àtìyá àti bàbá tí wọ́n bá fọ, tí wọ́n bá jọ gbọ́ra wọn yé lórí rẹ̀, káwọn ọmọ náà fẹ́ra wọn, Ìsìláàmù fẹ́ràn rẹ̀, Ìsìláàmù Héètì rẹ̀.
Allahu Akbar. bàbá. Karamakumullah.
Kò bá Ìsìláàmù wí rárá bó ṣe wù ọmọ nígbà tí kì nígbà tí èsè bàbá òun ló bí fún.
Bàbá lóòótọ́. Hayyakumullahu ta'ala.
Àwọn fílà ni a máa ṣe ń ta wí, àwọn tápà a máa ṣe ń ta wí.
Masha.
Wọ́n ti bá wọn wàfi máa ń sọ̀rọ̀ Islam la ba'sa bihi wala haraj, kò sí láì fi ń bẹ̀. Wọ́n ti bá wọn kí ọmọ ọ fẹ́ ọmọ ìyàwó bàbá rẹ̀.
Tí ì bá ṣe pé bàbá, tí ì pé bàbá òun ló bí fún o, tí ì ṣe bàbá yẹn ló bí fún o, ó ti bí ibì kan o, ẹ̀hẹ́n, kò sí láì fi ń bẹ̀.
bàbá títí Nínú Islam.
Àbí kí bàbá ó fẹ́ ìyá ìyàwó ọmọ rẹ̀.
Ọmọ rẹ̀.
Ó ti yé báwọn, kò sí láì fi ń bẹ̀. Ẹ máa pé Yorùbá ní ìyá àtọmọ máa sorogún, kò sorogún, ò lè sorogún gbà tí èso bí ọkọ kan náà ni wọ́n. Ó ti rí nù.
Ọlọ́run jára àwọn àlùfáà wa pẹ́ sí i, ọlá ìnáfi lọ́dọ̀ Ọlọ́run. A ti sọ fún mi pé halkọ̀ yìí, halkọ̀ tún dira sí yà ẹni pé àwọn ẹ̀kọ́ tó rọ̀ mọ́ Islam táwọn afọ́nfíkù táwọn afẹ́sìn gbé kalẹ̀ látàyè ṣe ń ṣàlàyé fún wa yìí. Ọlọ́run jára àwọn àlùfáà wa pẹ́ sí i. A ní ọmọ lè fẹ́ yàyàwó rẹ̀ o, àmọ́ irú situation tó bá rí bẹ́ẹ̀, ẹni tí A ní kí bàbá rẹ̀ kó mọ̀ lè fẹ́ ìyá ìyàwó rẹ̀.
Rárá o. Èyí wọn ò nídìí kó ní ẹ̀ ní.
Ṣe mọ̀ pé àwọn èèyàn wọ́n ń sọ yín lóhùn ni, ẹ̀yin náà ń tọ́, ẹ̀yin lọ́mọ tán ń wá báyìí.
Ṣe bọ́rọ̀ ibi bọ́rọ̀ sẹ̀rí àtọ́lọ́hún ni.
Ó ti parí.
Ó ti yé wa, èyí wọn ò nídìí wọ́n sọ mi lóhùn.
Àkàrà wọn.
Má bá sọ ohùn mi tí wọ́n á mú wọn bá yà wọ́n padà júlẹ̀. So àkáyíkù ni mò ń sọ, kì í sọ̀rọ̀ pé èyí wọn ò túmọ̀, because ẹlòmíì ò ní làákà, ẹlòmíì ní ó tún ní pé problem, wàhálà wàhálà rẹ nu, a sì lè torí tiẹ̀. Ó ti yé báwọn, káwọn èèyàn ó nídìí tí ó wúlò fún wọn láti enlight wọn Nínú ẹ̀sìn.
nínú ẹ̀sìn.
So èyí tó wá rí tó mú ara àwọn tí ń sọ pé àádà ti Yorùbá òun mú lọ́wọ́ òun, ó ti yé báwọn, ó sì yàtọ̀ sí Ọ̀rọ̀ Islam.
ọ̀rọ̀ ẹ̀sìn. Hayakumullah.
Ó ti rí nìyẹn.
Náà ìbéèrè tí a béèrè sí bàbá, ọmọ ìyá méjì lọ́kùnrin, ǹjẹ́ wọ́n lè fẹ́ ọmọ ìyá méjì lóbìnrin? Ọmọ ìyá méjì lọ́kùnrin, ẹ̀gbọ́n àtàbúrò. Àwọn ará ọmọ ìyá méjì míì náà lóbìnrin míì náà ń bò míì, òun náà jẹ́gbọ́n àtàbúrò, ǹjẹ́ wọ́n lè fẹ́ wọn sà?
Gbogbo èyí wọn kò ṣe nǹkan kan ní Islam ṣe.
Àlọ́ ọmọ ìyá méjì lọ́kùnrin, àwọn ará ọmọ ìyá méjì lóbìnrin míì, ǹjẹ́ wọ́n lè fẹ́ra wọn?
Ìwọ àti ẹ̀sìn fi mí hàn yìí nísìn, ọmọ ìyá kan náà nìyí.
Bẹ́ẹ̀.
Ó ti yé.
Bẹ́ẹ̀.
Obìnrin méjì yìí, ọmọ ìyá kan làwọn méjì, ẹjọ́ wa pàdé wọn jọ kan náà. Pé à, báwo lẹ jẹ́ síra yín? Ọmọ ìyá kan náà, ìyá kan náà ló bí wa. Ẹ̀yin ń kọ́, ìyá kan náà ló bí wa. Ìwọ mú ẹ̀gbọ́n. Ó ti yé báwọn.
Akramakumullah.
Gẹ́gẹ́ bíi pé ẹ̀gbọ́n ni wọ́n sì jẹ́ sí Ẹ̀sìn fìmí hàn.
ẹ̀sìn.
Òun náà wá ní ah, wọ́n dàbí ní èmi náà mú àbúrò yìí. Ẹjọ́ ẹ wá fìtì nìka àṣìjọ kan náà.
Àwa dàbí bọ́.
Ọkọ̀ sábúrú ń gẹ̀.
Kò sí wàhálà bẹ́ẹ̀, bàbá.
Wọ́n tún lè fi máa ṣe ọmọ ìyá pọ̀.
Ah.
Ó ti yé báwọn. Gbogbo èyí wọn Ìsìlámù faramọ́ dáadáa, kò sábúrú mi èyí wọn.
Akramakumul karim.
Ìsìlámù là ń sọ o.
Islam.
Kì í sọ̀rọ̀ ilẹ̀ Yorùbá, kì í sọ̀rọ̀ ọ̀rọ̀ Fi manzuri Islam.
Fi manzuri Islam. Akramakumullah, lọ́rọ̀ jáde ní pẹ́sà. Now, next question ni wípé ìyàwó tí ń bẹ nílé ọkọ, lápèjúwe, ọkọ rẹ̀ wá ó jáde nílé, ó lọ, ó rìn lọ. Oṣù kínní, oṣù kejì, oṣù 12 fi ń pé tí ń jẹ́ ọdún kan, wọn ò gbúrò ẹ̀. Ọdún 2, wọn ò gbúrò ẹ̀. Ọdún 3, wọn ò gbúrò ẹ̀. 4, 5, ń súnmọ́ ọdún 6. Alákọ̀ọ́kọ́ èèkú ẹ̀sán eléyìí náà ni pé irú obìnrin un, ǹjẹ́ ó lè ṣe ìdátùlù àfáàtì tí ó wọlé opó pé ọkọ òun ti kú, tí ò rọ́kọ ẹ̀ mọ́ bí ọdún 5, 6 lòkè? Èèkú ẹ̀sán nù. Bí rẹ̀ ni pé ǹjọ́ lè lọ́kọ mi? Sí ti question yìí ni pé assumption, ó ti wá lọ́kọ mi, wọ́n ti ń bára wọn sọ̀rọ̀ lójú ọ̀nà, wọn ò ṣe nǹkan kan pọ̀ ọ́fíìsì ẹbí lè la. Family méjì ni mọ́jọ́ nìka, ó dọjọ́ nìka, àwọn afáṣàdúà, ọkọ fún sàdáàkì, wọ́n fi útúbà, wọ́n báràkà nìka. Ó wá di bí ìrọ̀lẹ́ aago 6 tí wọ́n mọ̀ra pé tó bá di lálẹ́ ká mú ìyàwó lọlé ọkọ o, ọkọ wa dé. Inú ọkọ ó di àtọkọ tuntun, ta ní ìyàwó náà méjì?
Kọ́sìm.
Akramakumullah. Ìbéèrè táwọn èèyàn béèrè ní sà bọ́jú máa ń tù sí ilé kọ̀ọ̀kan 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 nù.
As'ab suwal.
Akramakumullah.
Ọ̀dọ̀ ọ̀dà. Àwọn àkọ́kọ́ ń bẹ̀ ni pé sawjatul mafkud. Àbí?
Ìyàwó tá àrọ́kọ rẹ̀ mọ́ fún bí ọdún bíi 5, 6.
Ẹ̀hẹ́n, wọn à rí ọkọ mọ́.
Bẹ́ẹ̀ ni.
Ìjẹ́ yóò ṣe ìdá?
Ìdátùl wafat.
Ẹ̀hẹ́n, ìdá.
Bẹ́ẹ̀.
Àkọ́kọ́ ni pé lọ́ndà sẹ̀ríà, téèyàn bá ti lọ ọdún kìíní, ọdún kejì, wọn à gbúrú ẹ̀ mọ́, wọn à rí mọ́, wọn wá dé gbogbo bí téèyàn wá yàn dé, wọn ò rí mọ́. Ó ti yé báwọn.
Tọ́mọ wípé lọ́ndà àti wáyà yẹn, àwọn kan mọ̀ ní ó ti kú ni, àwọn kan mọ̀ ní ẹ̀ wọ́n sì ní bẹ́ẹ̀ bí ọ wà àyè ló sì wà, wọ́n ló ti kú ní gbà wo. Ọwọ́ lọ ọdún kìíní, ọdún kejì, ọdún kẹta, ọdún kẹrin, ọdún karùn-ún, wọn wá rí pé wọn ò rí mọ́. Ó ti yé báwọn. Sẹ̀ríà ní kí obìnrin òun ṣe àìdá.
Ìdátòlù àfáàt wọlé opó.
Yóò ṣe àìdá.
Ẹni tí wọ́n rọ́kọ rẹ̀ mọ́ fọ́dún 4, 5, 6 àbí jù bẹ́ẹ̀ lọ, yóò ṣe ìdá.
Yóò ṣe àìdá.
Náà bí question yẹn ni pé ṣó lè lọ́kọ mi, ṣó lè mọ bọ́kùnrin mi sọ̀rọ̀ fífẹ́?
Ok. Tí ó bá wá ṣe àìdá òun, ó ti kú ò lábẹ́ àṣẹ kan nù. Tó sì gẹ́ẹ̀tì bẹ́yẹn, àyè wa wà fún láti fẹ́ ọkọ mi.
Ó lè máa fọkọ mi
Ó lè fẹ́ ọkọ mi báwọn tó bá ti ṣe àìdá. Tí ó bá ti ṣe àìdá yẹn, kò gbọdọ̀ fẹ́ Ọkọ mi.
ọkọ mi. Náà sí rẹ̀ bàbá, nígbà tí wọ́n wá ṣe nìka àtàn tí wọ́n ṣe igi tán, bí aago ilẹ̀ ń lọ súbọ̀ tí wọ́n mú ìyàwó lọ lé ọkọ mi tó ṣẹ̀fẹ́.
Ọkọ wa dé.
Ọkọ wa dé.
Tọkọ bá ti wá, Bọ́kọ bá wá dé, ọkọ ló ní ìyàwó.
nínú àwọn méjèèjì. Ọkọ wo sà?
Ọkọ àkọ́kọ́ tó lọ.
Nìka tí àìsàn wá ṣe ń kọ́ tá a fi lé pọ̀ títà àpọ̀nà rókà tí wọ́n gbó sàdáàkì táwọn èèyàn sì jẹun.
Wọ́n tú ní káwọn padà. Àmọ́ ntọ́ wà ńbẹ̀ ni pé sórí àárín yẹn, máa gbọ́ àlàyé.
Akramakumullah.
Wọ́n bá ṣe nìka àtàn ní ìsìn, tọkọ wá dé, kọ́ sí mú gbọ́. Ọkọ wa dé, lágbájá ló ti dé yìí o, wọ́n sì fẹ́ máa mú ìyàwó lọ sí ilé ọkọ. Wọ́n ní ẹbí mú lọ, ọkọ rẹ̀ gan ló dé yìí. Ọkọ wa dé wípé gbọ́n wọn lòún ṣe nìka nígbà tá a rí ọmọ ní báyìí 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 ni tọ́ bó ti rí nù ní kí ló ṣe yìí?
Ó gbà lọ́wọ́ mú.
Ó di lẹ́nu.
Àṣàkẹ́ tẹ̀lé mi.
Ẹ̀yà já lọ rí.
Àṣàkẹ́ náà bá gbé bọ́dì.
Mo ti dé.
Akramakumullah.
Fóònù ní èrí mà ibi mo sì wà ibẹ̀ ha ní ibi wálé ni máa ká lọlé rẹ̀. Ẹni tọ̀hún tí wọ́n ṣe nìka kọ́ra gbé agbádá rẹ̀ kọ́ máa lọlé. Ọ gbọ́.
Ẹ ẹ relax sir, mo fẹ́ calm down.
Ẹ̀hẹ́n. Torí wípé ìdá wà fáàtì tó ṣe yẹ, ó rò pé ó ti kú nígbà tí ó sì kú, ìdá wà fáàtì ti já.
Ìdá ti já.
Ìdá aládà, ìdá tí wọ́n máa ṣe pé ọkọ kú, opó Ọ̀hẹ́n, opó kápẹ́ lópó ọ wà nílé opó nu, ilé opó tó wà tó ṣe tó fi jáde tó fi dẹ̀tọ́ ọkọ fẹ́ ẹlòmíì ni.
Já.
Ó ti wá, ó ti jánu.
Akramakumullah. Ẹni àwọn ìjábà yìí fi manzuri Islam.
Fi manzur Islam.
Kí wàá ní mọ̀ sí irú ọkọ tuntun tó ń ṣẹ̀ṣẹ̀ nìka, ó ti fún sàdáàkì, ó ti bá ṣe khitba, ó ti ní mo accept, obìnrin ti gba sàdáàkì, ẹ wá ní ọkọ tó ṣẹ̀ dé ó fa ìyàwó lọ́wọ́ pé Àṣàkẹ́ tẹ̀lé mi.
Bẹ́ẹ̀ni.
Kí n mọ̀ sí irú ọkọ tuntun.
Màsíìrù rẹ̀, sàdáàkì tí wọ́n fi lé lọ́wọ́ nísìnyí, yóò sì dá nǹkan padà. Òkè ìgbàlágbájá sàdáàkì rẹ̀ ni. Àmọ́ wájú kejì níbẹ̀ ni wípé bóyá ọkọ wa dé bí ọ̀sẹ̀ kan, ó ti yé báwọn sẹ́mi àkóńwò ti wọlé tọ́ra wọn, wọ́n ti súnmọ́ra wọn, àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ̀hẹ́n. Nígbà tọkọ wa dé bí ọ̀sẹ̀ kan, wọ́n wá padà wá débẹ̀ yìí pé ọkọ rẹ̀ máa ti dé òun kan mọ́, àwọn ti sọ igi fẹ́ lómi, wọ́n wá gbé lọ sí mahakama ṣẹ̀ríyà. Mahakama ṣẹ̀ríyà, ilé ẹ̀ kílẹ̀ máa pè yín o, ṣẹ̀ríyà kóòtù.
Ṣẹ̀ríà court.
Tó bá dé ṣẹ̀ríyà kóòtù, ṣẹ̀ríyà kóòtù wọ́n wá béèrè lọ́wọ́ ọkọ wípé ṣé ìyàwó rẹ̀ sì wù ọ́ padà?
Ọkọ tẹ́lẹ̀ tó ṣẹ̀ dé.
Ọkọ tẹ́lẹ̀.
Tó ṣẹ̀ dé.
Wọ́n béèrè lọ́wọ́ rẹ̀ pé ṣé ìyàwó rẹ̀ sì wù ọ́ padà? Wá ní ah, òun ọkọ ìyàwó òun ò, ìyàwó òun wù ú padà o, ó wù ọ́ padà ó ní, ó wù ọ́ padà ó ní, ìwọ ìyàwó, sọ́kọ rẹ̀ sì wù ọ́ padà?
Allahu Akbar.
Ah, ó wù ú padà. Ó ti yé báwọn.
Hayakumullah.
Sẹ̀rí ọ wa ní kí obìnrin ó máa jẹ́ ti tọkọ, àmọ́ kò ní tí ì bá a lọ.
Hey,
Torí wípé ọkùnrin tọ̀hún ti wọlé tọ̀.
Bẹ́ẹ̀ni.
Ó ti wá ń sẹ̀rí àwa ní kó má tẹ̀lé o, kó má tẹ̀lé o, torí ó ṣeéṣe kí oyún ti dúró Sí i lára.
lára rẹ̀.
Yóò wá wà nílé ọkùnrin ẹlẹ́ẹ̀kejì tó fẹ́ òun tó so igi fún un, yóò wà nílé ẹlẹ́ẹ̀kejì òun, ibẹ̀ ni ó wá. Àmọ́ ẹlẹ́ẹ̀kejì òun, sẹ̀rí àwọn ó dé wípé kọ́dà ò gbọ́dọ̀ fẹ̀gbẹ́ kàn.
Kò gbọ́dọ̀ súnmọ́.
Kọ́dà ò gbọ́dọ̀ fọwọ́ kàn báyìí.
Allahu Akbar.
Tí èè pé oṣù 3 tí àbí oṣù mélòó mẹ́ta náà kàn.
Oṣù 4 àti ọjọ́ 10.
Ìdá ti àdé ìdá ti tọ̀láàkì lọ́fẹ́ ṣe òun ẹ̀hẹ́n.
Tọ́lák, òkè òkè òkè.
Ọbẹ̀ tọ̀láàkọ̀ tọ̀hún padà nù.
Bẹ́ẹ̀.
Ó ti yé wa, oṣù 3 kàn.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀hẹ́n, yóò wá fi lo oṣù 3 ni. Láàrin oṣù 3 àwọn bọ́ bá ti lóyún wọn mọ̀ bí ọba lóyún tóṣù 3 àwọn bá ti pé, yóò padà sí ọ̀dọ̀ ọkọ rẹ̀ tà kọ́kọ́, kò sì ní fẹ́lẹ́ yìí ń sàdáàkí má, torí sàdáàkí tó yẹ kó dá padà fún tọ̀hún òun ti ó ti bá sùn.
Àkàrà àwọn la.
Mo ti sọ fún ọ rí wípé
ẹ mọ ká ní ẹ̀ẹ̀kan péré ló bá sùn, omi òun wá jẹ́ ààrẹ ẹlẹ́dẹ̀ ń tó yẹ pé àfàìrọ́kùnrin mọ́kàn ni. Bóyá bí ó sì fi 1 million sí sàdáàkì, ẹ̀ẹ̀kan lóyún súnmọ́ ńkọ́?
Ah, wọn èèyàn bá fi 10 million sàdáàkì, ẹ̀ẹ̀kan náà ni. Once débẹ̀ is always débẹ̀.
Ẹ̀ẹ̀kan 10 million ti lọ́nu.
10 million lọ́nu nígbà pé sàdáàkì nù, wọ́n bá ti lé wọlé tóbi lẹ́ẹ̀kan, sàdáàkì ti jóná nù. So ti get round. So yọ wá sẹ́yìn dáhùn, yọ wá padà sọ́dọ̀ ọkọ tí àkọ́kọ́. Tọ́wọ́ ẹ̀ kọ́kọ́ obìnrin wa ní àwọn ọ̀fẹ́ wọn ọ̀fẹ́ mọ́ kíní gan, yọ wá wọ́n wá dá sàdáàkì ọkọ tí àkọ́kọ́ ń padà, wọ́n wá tún wọn ká. Sọ àpò òun ló lóun ọ̀fẹ́ mọ́. Oh. So to get Àwọn àlàyé tó wà mẹ́nu ni.
Àgbọ́yé. Hayakumullahu ta'ala. Tó bá ti lóyún, wọ́n ti já mọ̀ pé tó bá ti lóyún.
Tó bá ti lóyún, yóò bí ọmọ yẹn fún ẹni tó níhun, yóò wá padà sọ́dọ̀ pẹ̀.
fọ́kọ eléyìí Allahu akbar.
Torí ẹ̀ náà ló ń tẹ̀lé àfi ní kó wà nílé kó fi káfi wo bóyá ó lóyún àbí kò lóyún.
Ọlọ́jà rí pẹ́sà á rí i pé mọ́sáálà eléyìí ó wọnú ara wọn gan. Bàbá wa tẹ́ wa lọ́rùn, wọ́n gbé wa débẹ̀ dáadáa. Gbogbo ntọ́tún lọ́ọ́ béèrè lábẹ́ pé àfàkọ́sìn ẹ bá wa fi lè kún lábẹ́ ẹ bá bí bàbá. Bàbá ti dáhùn. Ọlọ́jà rẹ̀ ní àlàáfíà àwọn olùfẹ́ sí i ọlá nàbì lọ́dọ̀ Ọlọ́run. Náà a wà lábẹ́ as-su'alu wal jawab fi halqatina hadhihi illati ala min wali madha ala as-su'al wal jawab lọ́dọ̀ Maulana Asadul Waizi. Question and answer wa ń tẹ̀síwájú, ẹ̀ mọ̀ bá wa ká lọ. Now next question is, baba, ọmọkùnrin ẹ̀ ń fẹ́ obìnrin kan, ó ti wá bọ́ra ságbà díẹ̀ kápẹ́ bẹ́ẹ̀. Ọmọbìnrin tí ń fẹ́ yìí ti bímọ rí bì kan lọ́tọ̀, wọ́n ti wá ń fẹ́ra wọn, wọn ìwọlé tọ́ra wọn, ojú ọ̀nà wọn àwọn ti ṣe nìka. Nígbà tí ó wá di bíi ògúdà kan, ọmọ rẹ̀ tó bíbì kan wá ní jẹ́ǹlé kí màmá mi. Nígbà tí ó dọ́dọ̀ màmá rẹ̀, ó rí i pé màmá òun ń bẹ pẹ̀lú ẹni tí màmá òun ṣẹ̀ṣẹ̀ ń fẹ́ lọ́kọ míì tuntun. Ọkọ wa rí i pé ìyá yìí ó fine lóòótọ́, ó sì wà ní good shapes, àmọ́ pàtó ọmọ rẹ̀ yìí dé, ó ní six pack, ó yanjú, figure eight lọmọ tí ìyá yìí bí.
Ó tó kọ́ ọmọ fáyìn ju ìyá lọ.
Ó torí pé ọmọ Fáyìn ju ìyá lọ. Àkàrà nǹkan là ó wá ní I will go for this lady. Ọmọ yìí ní tẹ̀lé òun nífẹ̀ẹ́ ìfìyà yìí lẹ̀. Bàbá, fi mangoli Islam, kí lójú tí Islam fi wò ó? Kì í wọlé tọ̀yà, ọmọ bá dé, ó lóun fẹ́ fẹ́ ọmọ yìí tí ń fẹ́ ya lọ tẹ́lẹ̀, wọ́n ti ń déètì bọ̀ tẹ́lẹ̀. Ǹjẹ́ ó lè fẹ́ ru ọmọ bẹ́ẹ̀? Kí lójú tí Islam fi wò ó? Kí ni ìdájọ́ ẹ̀, bàbá?
Ntí wájú méjì lòun náà ni.
Akramakumullahu sa.
Wájú wa alákọ̀ọ́kọ́ ni pé tí ọkùnrin bá ń fẹ́ ìyá, tí ń fẹ́ obìnrin kan, ó wá rí wípé ńgbà táwọn ń dètè ara wọn, táwọn ṣẹ̀ṣẹ̀ ń sọ̀rọ̀, ṣẹ̀ṣẹ̀ ń ṣe xẹ́tìbà lọ́wọ́ nìyẹn, ó ti bá wọn, wọn àti kò tí ì di pé wọ́n ti ṣe yìgì, wọ́n ti wọlé tọ́ra wọn. So ti get kò tí ì ṣe yìí bẹ́ẹ̀. Lọ́wọ́ á rí ọmọ wípé, ah, ọmọ yìí mà wá, ṣé wọn náà ló bímọ ní wọn? Ah, òun sì wá dákun kí n yọ̀ǹda rẹ kó fi ọmọ yìí fún mi.
Akramakumullah.
Ẹ̀ pé yọ kọ̀kọ́ ni, ah, èmi lọ kọ́kọ́ rí, o tún wá rọ ọmọ mi, o tún wá pé wá bá a sọ̀rọ̀ pé ah, bí bá ti fi ọmọ rẹ, o ti yé báwọn, o ti dànù àmì náà nù.
Akramakumullah.
O ti yé báwọn, èyí wọn ò ní àǹfààní tá a bá fẹ́ ṣe ká má ṣe fún wọn gẹ́gẹ́ bí ìyá ìyàwó.
Wa.
Tóbìnrin wọn bá wá faramọ́ bẹ́ẹ̀, tí wọn ò tí ì fọwọ́ kanra wọn rárá, Ìsìláàmù fi àyè lẹ̀ láti kí ọkùnrin wọn fẹ́ Ọmọ.
ọmọ. Allahu akbar.
Àmọ́ tó bá já sí wípé òun àtìyá òun ti wọlé tọra wọn lẹ́ẹ̀kan ṣoṣo, ó ti bá wọn, ó ti ṣe hájíbù ọmọ nù.
Kò gbọ́dọ̀ fẹ́ ọmọ.
Kò gbọ́dọ̀ fọwọ́ kan ọmọ mọ́tàlìkì amófìdé. Ọ gbọ́, òun àtìyá ti wọlé tọra wọn lẹ́ẹ̀kan, ó ti yé báwọn, kò gbọ́dọ̀ fọwọ́ kan ọmọ mọ́, yóò di ọ̀fẹ́ máa fẹ́ yánu.
Ọ̀fẹ́ ọmọ fẹ́ yà á.
Ẹ̀ ìwọ̀n ọ̀dà.
Kò dáa. Èmi fẹ́ béèrè béèrè kan personally, èmi ni mo fẹ́ béèrè béèrè yìí torí mo ti rí ṣẹlẹ̀ bẹ́ẹ̀ rí. Now, ó padà fẹ́ ọmọ, wọ́n ti jọ wà lérí fífẹ́, kódò ti dìyàwó nulẹ̀ rẹ̀. Ìyá padà á fọ́ fọ́kọ yẹn, Débi pé ọkọ á ń ṣètò fún ìyá ìyàwó. Irú ọkùnrin bẹ́ẹ̀ kí n ìráyọ̀ yẹn o, torí èmi ti rí rí.
Ah, ìdájọ́ rẹ̀, èmi ò ní dájọ́ yẹn o.
Ń súnmọ́ ìyàwó.
Ọba tí Ó ti kọlu òfin tọlọ́hun.
Tí wọ́n ń súnmọ́ ìyá ìyàwó ẹ̀. Akramakumullah.
Dáhàmà pé mi ò mọ̀ ẹni wá kọlu òfin Ọlọ́run, ó ti yé báwọn, Ọlọ́run ni ó dá ẹjọ́ rẹ̀. Àmọ́ ẹ̀yìn rẹ̀ yìí, eré ibú lèmi máa ṣe.
Akramakumullah.
Kékeré mo pé Eré ibú sì ní kí ẹ ṣe ìdájọ́.
Eré ibú ni.
Àmì máa pé irú ẹni bẹ́ẹ̀ eléré ibú ni. Ẹni tí bá ń ṣe báwọn, eléré ibú èèyàn nù, tí ń bá ọmọ sùn, ń sì ń bá yà sùn. Á kọ́dà mal'unu ni, mal'unu fi tawrat wal injil wal sabura wal Qur'an.
Lóòótọ́.
Wà á.
Àwọn kan máa ń dásà kan, àmọ́ bí tán ti rí o, èmi ò ti rí o.
Ìwọ̀n dà.
Wọ́n máa ń sọ pé mọ́ darí kan kí ẹ máa báyà àtọ̀ máa sùn.
Má darí kan kọ, ó ti dá Ọlọ́run ti darí kan. Èèyàn lè kọlu Ọlọ́run lóní má darí kan. Ọlọ́run gangan lọ kọlu, ó lè rọ́ọ̀lù kọ́ sí bó ní ẹgbẹ̀rún má darí kan, àbá yóò wò ó.
Akramakumullah. La ilaha illallah.
Ọjọ́ kan ní ọkàn rí pé ẹ̀yìn wo rè pọ́n, ọ̀dà lẹ́yìn rùn.
La ilaha illallah.
O ti bá irú nǹkan báwọn, ìyà ń bẹ fún un lọ́dọ̀ Ọlọ́run. Àmọ́ ìdájọ́ rẹ̀, Ọlọ́run tó ní ẹjọ́ òun ló ẹ́.
Òun ni ó ló mọ dédé ìyàjọ́ fi.
Àmọ́ lọ́ndà sẹ̀rí àbó ti rí nu.
Akramakumullah. Ẹ̀yọ́ lólùfẹ́ wa tẹ́ǹtẹ̀lé wa ní Jackman Muslim Society of Nigeria ní ọ̀lọ́lẹ́ yìí, ẹ máa bá wa kọ lọ. Ìbéèrè wa sì ń tẹ̀síwájú. Náà bàbá, ìbéèrè tó kàn nísìn kò ní sun yín, kò ní rẹ̀ yín, kò ní tán bẹ́sà. Ọmọ ìyá méjì ń jalè fẹ́ wọn pọ̀? Ẹ̀gbọ́n àtàbúrò ọkùnrin kan, ẹ̀gbọ́n àtàbúrò ọmọ ìyá kan, ọmọ àbá kan, jọkùnrin kan lè fẹ́ wọn pọ̀, kó kó wọn sílé at the same time?
Ah, alhamdulillah, lérí eléyìí òun, Alukurani ti ka gbogbo àwọn muharramat yẹ nípa ọ̀rọ̀ sawaj, gbogbo ọ̀rọ̀ nìka. Ọkà àwọn obìnrin téèyàn gbọ́dọ̀ fẹ́, hurrimati alaykum ummahatukum gẹ́gẹ́ kan ń kà bọ̀ wá lórí èyí tí owó yìí. Ọ̀rà pé bẹ́ẹ̀ ni inú àyà yẹn, ọ̀rà pé bẹ́ẹ̀ lọ́lọ́run padà sọ̀kalẹ̀ sí ibẹ̀ ló fi ṣe ẹ́ndì. Eléyìí. Torí gbogbo àwọn nǹkan tálùkùránì kàkàlẹ̀ wọn, ó ti yé báwọn, gbogbo àwọn nǹkan yẹn ni wọ́n ń ṣe ní jàhílíyà, asuru jàhílí, bẹ́ẹ̀ ni wọ́n ń ṣe. Ọmọ máa fẹ́yàwó bàbá rẹ̀, bàbá ó sùpò ọmọ rẹ̀, ọmọ ó sùpò bàbá rẹ̀. Gbogbo yẹn Alukurani dé, ó wá kọ̀. Gbàtí ó wá parí rẹ̀, ibi tó wí ló ti parí ẹ̀ pé wa an tajma'u bayna al-ukhtayni illa ma qad salafa bí. Ẹ gbọ́dọ̀ kó ọmọ àyà méjì, ukhtu méjì, ẹ má kó wọn sí inú ilé, ẹ má fẹ́ wọn lẹ́ẹ̀kan náà, àfẹ́yí tẹ́ ẹ ti ṣe tí o ti kọjá.
Ayakumullah.
Tó tọ́ra stand báyẹn náà, káwá fẹ́ ọmọ àyà méjì, ó ti bá wọn mamnu'u ash-shar'i, ó ti mamnu'u ash-shar'i. Àṣẹrí àti Ọlọ́run ọ̀faramọ́ kíyàn fẹ́ ọmọ àyà méjì at once.
Papọ̀.
Papọ̀. Àmì èèyàn lè fẹ́ ọmọ àyà méjì tí wọn ò ní bára wọn.
Ẹja máa tinú béèrè bọ́nú béèrè, bàbá. Bíbò.
O ṣeun. Lápèjúwe nísìnyí, ẹni yìí fẹ́ ọmọ àyà kan, ó fẹ́ obìnrin yìí. Ṣùgbọ́n tó yá, obìnrin yìí ti wá bímọ bíi méjì mẹ́ta fún un. Ó wá láìkí obìnrin yìí gan, ó nífẹ̀ẹ́ rẹ̀ púpọ̀. Obìnrin yìí kan kú ni. Lápèjúwe, nígbà wàá kú, gbogbo fámìlì sunkún, wọn ṣe gbogbo ẹ̀, wọ́n wá jòkó mítìnì: kí la fẹ́ ṣe? Ìwọ ọkọ, kí ló fẹ́? Ọgbọ́n ma sọ̀rọ̀ ni àbí ká gbà sọ̀rọ̀ ká máa bọ́ ọtọ? Lọ́kọ́ bá ní, ẹ dákun, tẹ́ ẹ bá fẹ́ ṣàánú òun délẹ̀, tẹ́ ẹ fẹ́ kí tòun ó gbé, tẹ́ ẹ sì fẹ́ kọ́la àwọn ọmọ wọn bàjẹ́, àbúrò ìyàwó òun yìí, òun tọrọ kẹ́ yọ̀ǹda rẹ̀ fún òun kó wọn fẹ́. Ó ti yẹ báwọn òbí bá fọwọ́ sí, tí wọ́n bá yọ̀ǹda, sẹ̀rí àfaramọ́ dáadáa. Sẹ́mi kí wọ́n bára wọn? Torí à ń tẹ́jú mọ̀ wọ Ọlọ́run máa ọ̀rọ̀ sọ gánfa. Ọlọ́run ní wa, Ọlọ́run sọ pé wà á ń tankihul ukhtayni, kò wí bẹ́ẹ̀, wà á ń tajma'u.
Kọ́kọ́ wọn pọ̀.
Ẹ má kó wọn pọ̀ ló pé kò pé ẹ má fẹ́ ọmọ àyà méjì, àmọ́ ẹ má kó wọn pọ̀ at the same time. Ṣé ẹ máa pé èyí tó ti kú tó fẹ́ lòmíì, ọmọ ìyá méjì náà lọ fẹ́ o? Àbí? Àmọ́ kò kó wọn pọ̀ at the same time.
Masha Allah.
Ó ti yé?
Akramakumullah.
Òun ló fà tó fi já sí wípé bí ọmọ ìyá kan lápèjúwe nísìn, obìnrin wà nílé ọkọ, ó wá di pé ń sàárẹ̀, àárẹ̀ yìí ti wá di wípé ó ti gba làákàyè rẹ̀, kò ní làákàyè má, ó ti yé báwọn, kò ṣe mọ́. Wọ́n ń tọ́jú rẹ̀ ọdún 2, ọdún 3, ọdún 4, kò wòsàn, ojú kan náà nìkan ń jòkó sí. Ọkọ wa wúlò báwọn fámìlì wípé, "Ah, Ń tẹ́lẹ̀ tó fi rí báyìí, ẹ jẹ́ ń fẹ́ àbúrò rẹ̀ kó máa tọ́jú àwọn ọmọ rẹ̀. Sẹ̀rí ọ̀faramọ́ yìí o, torí pé ẹ̀gbọ́n rẹ̀ kú.
Hayakumullah.
So ticket.
Ẹ̀gbọ́n rẹ̀ sì wà láyé.
Ẹ̀gbọ́n rẹ̀ sì wà láyé, wà life. Sẹ̀rí ọ̀faramọ́ kó fẹ́ àbúrò rẹ̀, ó ti yé. Àmọ́ ẹ̀gbọ́n ti kú, wọ́n wá tọrọ àbúrò, wọ́n wá yọ̀ǹda ẹ̀ fún, sẹ̀rí àfaramọ́ kí kó fẹ́, ó ti yé báwọn.
Akramakumullah.
Ókùtù tá a sì ń sọ yìí, kọ́sìm, ní tá à ń pè ní ókùtù, àwọn èèyàn máa ń rò wípé bóyá ọmọ ìyá méjì ni wọ́n ń pè ní ókùtù.
Akramakumullah. Àrùnkùnlá níjọ́ tẹ káyà yẹn fún wa sà. Mo ti láhàlọ́ àárín yẹn ká tó já sínú agbami odò ńlá kan tẹ́ ti ń bọ̀ nísìnyí, máa padà síbẹ̀ sà. Al-ukhtayn yẹn ti ń bẹ nínú ayé al-Qur'an, irú wọn yóò tù wò sà. Ẹni ká máa ka al-Qur'an bí tafakurin.
Watadabburi, wata akulin.
Tágà kó mbẹ lásán.
Bẹ́ẹ̀ ni.
Ayul ukhtayn, irú ukhtayn wo ni?
Ọmọ ìyá tí Islam ni a máa fẹ́, kì í jẹ́ pé ọmọ tí ìyá kan náà bí wọn nìkan, àbẹ́yìí tí bàbá kan náà bí wọn nìkan, rárá. Ókùtù tọ́lọ́hún sọ, ọmọ ìyá tọ́lọ́hún sọ ń bẹ́ẹ̀ ni, ó ti yé báwọn. Nazab, al-ukhtani mina nazab, al-ukhtani fi ridaa, al-ukhtani fi al-um, al-ukhtani fi al-ab. Ó lè jẹ́ ọmọ bàbá kan náà kí ìyá má pa wọn pọ̀, ọmọ ìyá náà ni.
A gbọ́dọ̀ fẹ́ wọn.
Ọ̀tún náà ni, a gbọ́dọ̀ fẹ́ wọn pọ̀. Ó lè jẹ́ ọmọ ìyá kan náà kí bàbá má pa wọn pọ̀, a gbọ́dọ̀ fẹ́ wọn pọ̀. Ó lè jẹ́ ọmọ anúlé, ọmọ ẹ̀gbọ́n, ọmọ àbúrò. Ọfẹ́ òun náà lọ fẹ́ ọmọ ẹ̀gbọ́n, ó tún ní bí ọdún 2, ó tún lòun fẹ́ fẹ́ ọmọ àbúrò. Ìsìlámù ò faramọ́. Agboolé tó bá ti fẹ́ ọmọ kan, ò gbọ́dọ̀ fẹ́ ọmọ mi ń bẹ.
Mọ́.
Ètí Ìsìlámù sọnù kì í yẹ pé bóyá ọmọ àyà tán kan jáde nínú kan náà kọ́. Nasabu ni Ìsìlámù sọ. Ń sọ̀rọ̀ nasab, àbí ẹni tí wọ́n jọ mú ọyàn kan náà, bóyá ńgbà tí ìyá rẹ̀ ń tọ̀hún lọ́wọ́, ìyá àtẹlẹ́ yìí ò ní omi ọyàn, ó ti yé báwọn. Bí yàn ṣe ń dọ́mọ yánu o, al-akhu mina ar-ridaa wal-akhu shakik, òun náà ń bẹ, ó ti yé. Ń fọmọ lọ́yàn lọ́wọ́, ìyá yìí náà ń lé kejì, ó ti yé báwọn. Ọwọ́ adi pé òun ò lómi lọ́yàn, ìyá yìí wá ní máa bọ omi rèé, kọ́ máa jẹ́ ọyàn mi ń sẹ́ ọ wá fún òun náà ní ọyàn.
Ọyàn.
Ó ti yé. Nígbà òun fún lọ́yàn, khamsu rada'ati ni sẹ̀rí àpè, yóò fa ọyàn lẹ́ẹ̀márùn. Tí bá ń fa ọyàn lọ́wọ́ nísìnyí, tí ń fa, tí ń fa, tí ń fa, tí ó bá gbẹnu kú mbẹ, tí ń fa tán, tó wá gbẹnu kú mbẹ, tó dákẹ́, ó ti yé, ó ti mú ẹyọ kan ló mú un. Tó bá tún dọ̀la, tó tún fà á, tí ó gbẹnu kú mbẹ, tó yó, tó dákẹ́, ó di méjì nù. Wọ́n sì máa mú márààrún lẹ́ẹ̀kan náà, tó jẹ́ pé tó bá ti mú yàn mú yàn, tó bá ti jánu kú mbẹ, tó tún sinmi díẹ̀, tó gáàsì, tó bá tún gbẹnu lé padà, ẹlẹ́ẹ̀kejì ló mú un. Tó tún kánu kú mbẹ, ó tún gbẹnu lé padà, ó tún ẹlẹ́ẹ̀kẹta, ó ti yé báwọn. Ọwọ́ mẹ́ta àwọn oyó, ọwọ́ okùn méjì báwọn táwọn máa retí. Ọwọ́ lọ́la, ó tún wá mú méjì bẹ́ẹ̀, márùn ti pé. Ọmọ tó mu yàn ó ti di ọmọ ìyá tó fún lọ́yàn, yóò máa jọ ọmọ ìyá tó fún lọ́yàn, yóò sì máa jọ ọmọ ìyá tiẹ̀ náà. Òun ni ọmọ fi ní ìyá méjì náà fi ń pè ọmọ oníyà méjì nù.
Allahu Akbar.
Ó ti yé. Bí bá ti ń jẹ́ ọmọ ìyá fún àwọn ọmọ tí ìyá rẹ̀ bí, yóò sì máa jẹ́ ọmọ ìyá fún àwọn ọmọ tí ìyá tó fún lọ́yàn bí. Ọmọ tí ìyá tó fún lọ́yàn, ọmọ ọkùnrin ni, wọ́n jọ mú yàn ni. Àwọn méjì wá dàgbà, wọn ará àwọn fẹ́ fẹ́ra àwọn, Ìsìlámù ọ̀farama. Akhu mina rẹ̀dọ́à.
Òun nìyóò.
Ọmọ ìyá kan náà níbi mímú ọyàn.
Ọyàn nígbà yàtọ̀ náà.
Nígbà ìyá kan náà, òun nìyẹn. So ti get àwọn yìí ń déwọ̀ fúnra wọn ti fẹ́ra wọn.
Wọn àgbọ́dọ̀ fẹ́ra wọn.
Àmọ́ tá à ń pè ní oktu, tá à ń sọ, tá Kùránì sọ, òun náà ni wípé ọmọ inú ilé kan náà, ọmọ agboolé kan náà,
Ọmọ ẹbí kan náà.
Fámìlì kan náà.
Ọmọ ẹ̀gbọ́n, ọmọ àbúrò.
Wọn ò gbọ́dọ̀ fẹ́ ọkọ kan náà, àfi tó bá yẹ kó kan bá kú, tọkàn wá lélẹ́kú tọ lọ́dà ilé ìtọ́ wá wì. Ìgbà tí a fún wọn ní example tó fi mọ̀ wípé wọ́n máa fẹ́ ọmọ àyà méjì, àmọ́ kò ní jẹ́ at once. Òun ni Usman ibn Affan. Usman nígbà tí ń bẹ láyé, Usman fẹ́ ọmọ anabi tó ń pè ní Rọkọya.
Allahu alayhi wa sallam.
Ó ti yé báwọn. Nígbà tó kú, anabi tó fi Ummul Kulsum, anabi ní tó gbà ọ olùrọ̀káyà dáadáa, mo gbádùn bó ti lò ó, ọ̀yà tó gbà.
Ànábì tún fún ọ.
Anabi tó fún.
Sallallahu alayhi wa sallam.
Example ẹlẹ́ẹ̀kejì, àná Muhammad gan ti ń jọ̀gá wa, òun náà fẹ́ ọmọ àyà méjì, àmọ́ kò fẹ́ wọn lẹ́ẹ̀kan náà.
Sallallahu alayhi wa Sallallahu alayhi wa sallam.
Alákọ̀ọ́kọ́ obìnrin, òun ni Zainab Zainab bintu Khuzaima wà lọ́lẹ̀ wa orí Zainab bintu Khuzaima. So Zainab bintu Khuzaima yìí anabi fẹ́. Nígbà tó kú, anabi tún fẹ́ ọmọ àyà rẹ̀. Nígbà tí Zainab yẹn kú, àmọ́ yóò ti kú tẹ́kẹ̀ jẹ́ pé ẹ̀kan náà ni ó gbé.
Fífẹ́ yẹn.
Sayyidina Ali òun náà wá ṣerú ẹ̀.
Karramallahu wajhahu.
Ìgbà tí Ali fẹ́ Fatima ọmọ anabi, Ó ti yé, ń bẹ pẹ̀lú ẹ̀.
Allahu alayhi wa sallam.
Nígbà tí Fatima múra tí ó lọ, tí Fatima múra tí ó lọ, Fatima tó wà lérí ààrẹ tí múra tí ó lọ, ó wá pe Ali pé wà Ali ní, ó wá fa Zainab lọ, ó wá fa Umama. Zainab ọmọ anabi, òun ló bí Umama, ó bí fún Al-Azi. Ó ti yé báwọn.
Naam.
Ẹ̀hẹ́n, Zainab ló bí, òun ló bí Umama. Anabi Fatima wa ni ìwọ ọkọ mi Ali ní Umama yìí ọmọ àǹtí mi ni, ọmọ àǹtí mi ni.
Akramakumullah.
Ó ti yé báwọn. Mo sì mo trust yẹ púpọ̀, mo gbà á gbọ́ pé tí n bá lọ tán, yóò mójú tẹ́yìn mi, yóò mójú táwọn ọmọ mi, kò ní fìyà jẹ àwọn ọmọ mi. Ẹ̀ fẹ́ kí ẹni ẹlẹ́ni ọba ń tọ́ ọmọ mi. Umama yìí ni ọmọ fẹ́ kọ́ ọmọ bá ń tọ́ ọmọ mi. Ìwọ Àlí, mo fi Umama yìí fún ọ, tí n bá ti lọ tán fẹ́ ọlẹ́ katira.
Akramakumullah.
Ọgbọ́.
Hayakumullah.
Fatima gangan ló fi ọmọ àǹtí rẹ̀ fún Sayyidina Ali.
Sayyidina Ali.
Kọ́dà ó bímọ, òun ló bí Muhammadu al-Awsat. Torí Àlí sọ Muhammad dáadáa, Muhammad taari, ó ti yé báwọn.
Òun ló bí.
Òun ló bí, ó tó bímọ fún pẹ̀lú.
Akramakumullah.
So láti mọ̀ wípé èèyàn lè fẹ́ ọmọ ìyá méjì, àmọ́ kò ní jẹ́ ẹ̀kan náà.
Ẹ̀kan náà.
Ẹ̀rí nu.
Wípé ànábì fẹ́ ọmọ ìyá méjì àmọ́ kò fẹ́ wọn pọ̀ lẹ́ẹ̀kan náà.
Kò fẹ́ wọn pọ̀ lẹ́ẹ̀kan náà.
Sayyidina Uthman fẹ́
ọmọ ìyá àmọ́ kò fẹ́ wọn pọ̀ lẹ́ẹ̀kan náà.
Sayyidina Ali ó fẹ́ ọmọ ìyá méjì Náà nítorí.
àmọ́ kò fẹ́ wọn pọ̀ lẹ́ẹ̀kan náà. Ara ọkùtù tí mo ń sọ fún ọ nìyẹn pé sọ ma pé Zainabu ló bí Umama, sọ pé ọ̀tọ̀ níbi tó ọ̀tọ̀ nílé bàbá tiẹ̀ tó bí fún.
Lọ́tọ̀.
Tòun ti bẹ́ẹ̀, ọkùtù ní ń jẹ́, torí pé fámìlì ni wọn.
Àmọ́ torí pé yìí ti
Ẹ̀ẹ́ wọ́n ṣe rí nu.
Ló fi láǹfààní àti fẹ́.
Nù àdàlà.
Náà afẹ́kẹ́ bá wa já sí agbọ́nrin kan sà.
Naam.
Question yìí mi mo need that. Téèyàn bá ń bẹ pẹ̀lú àfa tọ́lọ́run fún mímọ́ gẹ́gẹ́ bí ààyè tẹ̀sí fílẹ̀ fún wa. Ẹ fún wa ní ààyè hurriyatul ba'th wa tafkir. Ẹ sì já mọ̀ pé al-ijtihadu yastamiru wal bahthu yastamiru. Ìwádìí ń lọ síwájú sí i ní tá a bá tó rí nǹkan tuntun fúnra wa, yàtọ̀ sẹ́yìn táwọn yẹn máa ń bi àwa gan pé ẹ bá wa bí bàbá, àwa náà máa rí nǹkan rújú gbà mí ta ni akramukunla, ẹ bá wa béèrè, ẹ bá wa dáhùn eléyìí. Inú irú eléyìí tí èmi láhábọ̀ ni wí ọ̀rọ̀ Sayyidina Ali. Wá sílẹ̀ ti sọ fún wa sà nígbà tẹ́ ń sọ karama Sayyidina Ali àti bí Ọlọ́run ti ṣàánú ẹ̀ tó lọ́dọ̀ ànábùwà Muhammad. Ẹ sọ fún wa pé ìyàwó mẹ́sàn-án Sayyidina Ali fẹ́.
náà làlí fẹ́.
Bẹ́ẹ̀ ti sọ fún wa nù, bẹ́ẹ̀ ti sọ ohun mọ̀ pé atáyé
Ẹyọkan ẹyọkan ní gbogbo èèyàn máa pé, ah, Fatima ìyàwó Àlí, Fatima ìyàwó Àlí. Wọn máa pé ìyàwó Àlí dérí Ó dérí mẹ́sàn-án.
mẹ́sàn-án. Bẹ́ẹ̀ ti sọ fún wa nù sà. Bẹ́ẹ̀ ti sọ ń jọ̀rọ̀ mọ̀ pé atáyé ṣe ẹ kì í sọ̀rọ̀ láì ti ní backup, láì ti lẹ́rìí, àbí láì tí rọkiri ká gbogbo tó bẹ lábẹ́. Èmi ti láhàbọ̀ rẹ̀, mo tún ṣe bá sùn gẹ́gẹ́ bí ọmọ kéwú síwájú sí i. Torí ẹ̀ àwọn bá sùn yẹn, mo wá rí i pé lóòótọ́ ni ìyàwó mẹ́sàn-án ni Sayyidina Ali ní lóòótọ́. Bẹ́ẹ̀ ti wí bẹ́ẹ̀ lórí sá ọlọ́jà rí i pé, but inú súnà tọ́lọ́ àti tànàbì ni pé ìyàwó mẹ́rin ni Ọlọ́run fún wa láǹfààní àti fẹ́. Sayyidina Ali, kí ló dé táwọn fẹ́ ìyàwó ju mẹ́rin lọ?
Kò fẹ́ yàwó ju mẹ́rin lọ.
Mẹ́sàn-án lẹ́nà fẹ́.
Bẹ́ẹ̀ ni.
Bó ló ti jẹ́?
Bẹ́ẹ̀ ni. Nàbà wà ní pé ńgbà tí Fatima ń bẹ, Fatima nìkan náà làlí fẹ́. Kò tí ì bá wọn kó tó bẹ̀rẹ̀ sí ni máa fẹ́ ìyàwó, gbogbo àwọn mẹ́jẹ̀ẹ̀jọ yòókù kò séyìí tó bá Fatima tó bá ń lé. Fatima nìkan làlí fẹ́. Ìgbà tá lè kú tán, ó ti bá wọn.
Fatima kú tán.
Tí Fatima kò ṣeun, tí Fatima kú tán ni Fatima fa Umama lé Sayyidina Ali lọ́wọ́. O tó understand bẹ́ẹ̀? Ẹ̀hẹ́n, ọfà lé Sayyidina Ali lọ́wọ́. Nígbà ọfà lé Ali lọ́wọ́, Ali fẹ́. Láfítàgbà ni Ali tó ń fẹ́ àwọn obìnrin mi, bí kó mi omi ò ti kú, yóò tún fẹ́ mi. Gbélé yìí bá kú, àtúnfẹ́ mi. Kì í jẹ́ pé mẹ́jẹ̀ẹ̀jọ àbí mẹ́sẹ̀ẹ̀sán wọn wá papọ̀ ńlé rẹ̀ kọ̀kọ́ lu sẹ̀ríà kọ̀pọ̀ yẹn papọ̀. Gbélé yìí bá kú, àtúnfẹ́ mi. Gbélé yìí bá lọ, àtúnfẹ́ mi.
Ó ti báwọn tán bá wọ́n wá kà á pọ̀ ní fi ń jẹ́ mẹ́sàn-án, kì í ṣe ẹ̀hẹ́n, kì í jẹ́ pé bóyá ó kọjá àlà.
Mẹ́sàn-án. Àkàrà fún wa lábẹ́ ibi tẹ́ ẹ dé yẹn sà, nǹkan kan bẹ tí mo fẹ́ kẹ́ ẹ bá wa tàn mọ́lẹ̀ sí. Gbogbo ayé ni wọ́n wò wá náà ń gbọ́ wa báyìí. Mo sì fẹ́ kí wọ́n mú ẹ̀kọ́ tó lálá ń bẹ̀, torí ẹ̀kọ́ tó kan Islam, tó kan gbogbo tí jẹ́ mùsùlùmí àgbáyé ni. Ẹ sọ fún wa ń sìn pé ìyá wa Fátímà, nítorí wàá màṣíhùrù ni pé òun nìkan nìyàwó tí ọ̀pọ̀lọpọ̀ mọ̀ mọ́ Sayyidina Ali. Àmọ́ ẹ ti já mọ̀ yìí pé Sayyidina Ali fẹ́ ìyàwó mi. Àmọ́ kí ni reason tí Sayyidina Ali ò fi fẹ́ ìyàwó mi lójú ayé yàrá Fatima, kó máa jẹ́ ìyàwó fún, kó máa jẹ́ tìyálé tìyàwó? Torí ìbéèrè yìí sà ń bẹ́nu tí àwọn ẹlòmíín ń lò against Islam, kódà wọ́n fi ń takò sálà nàbùwà Muhammad.
Sallallahu alaihi wasallam.
Wọ́n fi ń bà nábì ló kọjá wípé àwọn kan sọ pé Sayyidina Ali fẹ́ fẹ́ yàwó, ànábì ò wá gbà kí wọ́n fẹ́ yàwó lé Fatima torí kójọ́ ọmọ tiẹ̀. Wàlẹ́ àlìkùwá inú òfin tọ́lọ́run àtànábì náà ló sì wà pé mẹ́rin ni Ọlọ́run fún wa láǹfààní káfẹ́, wípé ànábì yìí gbé òfin ẹ̀ kalẹ̀, bọ́lọ́run ti gbé kalẹ̀ lérí gbogbo àlùmọ̀ mùsùlùmí. Àmọ́ gbà tó kan tọ́mọ rẹ̀ tọ́mọ fẹ́ yàwó lé, ànábì ò gbà. Wọ́n ń lo kíní against Islam, wọ́n fi ń ba ànábì jẹ́. Àkàrà nǹkan la ẹ̀ẹ́dẹ́gbẹ́ bá wa ṣàlàyé ẹ̀.
Nǹkan tó ṣẹlẹ̀ sẹ́rí lè tó wí, ntọ́ yẹ kí a gbé wá ní mawdu'un khas, o ṣe wa, but ká gbé wá ní special topic Lọ́tọ̀, kéèyàn ó tírìtì èyí òun ní ọ̀tọ̀ torí ọ̀fẹ́.
lọ́tọ̀.
Àmọ́ torí pé ó béèrè nínú halkọ̀ yìí, jẹ́ kí n ṣàlàyé ẹ̀. Ó ti yé báwọn. Náà àkọ́kọ́ ń bẹ̀ ni pé wọn ò lè bà nábì jẹ́.
Sallallahu alayhi wa sallam.
Wọn ò lè bà nábì jẹ́, kò sí nǹkan kan tí wọ́n lè fi gẹ́ẹ̀tì ànábì.
Sallallahu alayhi wa sallam.
Tọ́ra ànábì ò ní ṣe nǹkan kan láì ní reason.
Sallallahu alayhi wa sallam.
Ó ti yé báwọn. Reason tí ànábì ò fi jẹ́ kí Sayyidina Ali ó fẹ́ obìnrin Fatima, ó ti yé báwọn. Reason tí àwọn àfa tí wọ́n gbé kalẹ̀, tí wọ́n wà nínú àkọọ́lẹ̀ pé kí ni reason nìkọ́ọ̀sù lọ lórí ní tó sọ yìí. Gbogbo wọn apapọ̀ lérí wípé ntọ́fà rè kejì pé ànábì tako sẹ̀rí àtọ́lọ́hún. Ó ti yé. Bọ́yẹ̀ lẹ́yìn wípé ànábì tún mú òfin Ọlọ́run rinlẹ̀.
Sallallahu alayhi wa sallam.
Ó sì bẹ̀rù kí wọ́n má kó sí páńpẹ́ Ọlọ́run àtọkọ àtìyàwó. Lànàbì fi kọ̀ fún Àlí láti fẹ́ ìyàwó lé Fatima nígbà tí ń bẹ láyé.
Bẹ láyé.
Ó ti yé. Number one ni wípé ànábì tó bẹ́ẹ̀ kó ṣe bẹ́ẹ̀ torí wípé òun ló ní Àlí, òun ló ní Fatima, àbúrò rẹ̀ ní Àlí, tọrọ mi ẹ̀gbọ́n bàbá rẹ̀ ni. Ó ti yé báwọn. Ọmọ rẹ̀ ní Fatima.
Fatima.
Òun ló làṣẹ Àlí, ló lẹ́gba Àlí lọ́wọ́, ó sì lẹ́gba Fatima lọ́wọ́. Òun ló ní àṣẹ kó pàṣẹ fún Àlí, ló sì ní àṣẹ kó pàṣẹ fún Fatima. So to understand.
Akramakumullah.
Ọ̀dà kí ló wá fà tó fi rí bẹ́ẹ̀? Àwọn èèyàn kan ní ànábì ń bọ́ ọmọ rẹ̀ jowú ni.
Tán wínú.
Wọ́n ní bọ́ ọmọ rẹ̀ jowú ni. Ó ní ká máa fẹ́ yàwó mẹ́rin, òun ò sì jẹ́ kó wọ́n fẹ́ yàwó lé Ọmọ rẹ̀.
ọmọ tòun.
Rárá, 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 rárá. Bó ṣe òun lọ̀rọ̀ tí mo sọ ń jọ òun pé ìyàwó kan ni Ọlọ́run advice wa lọ́wọ́, advisable látọ̀dọ̀ Ọlọ́run.
Mọ̀ràn sí ní ọlẹ̀ tẹ̀lé, ọlẹ̀ má tẹ̀lé.
Mo ní má tẹ̀lé. Advisable ni mo pè é.
Advisable.
Bẹ́ẹ̀ sọ pé lọ́lọ́run pàṣẹ. Àwọn èèyàn kí wọ́n understand mi.
Alẹ́ yìí náà ń tọ́ ni sẹ́.
Èmi dẹ̀ máa ń sọ̀rọ̀ pẹ̀lú pé àwọn tí mò ń bá sọ̀rọ̀ gbọ́dọ̀ jẹ́ ẹni tí wọ́n nírò rí, tí wọ́n sì lè dẹ̀ làákàyè kalẹ̀ láti understand tí ń wí.
Àwọn kọlá òun làákàyè là ń bá sọ̀rọ̀.
Bọ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n ń wo àwọn kinní yìí, àwọn tí wọ́n máa fẹ́ kí ọ̀rọ̀ ẹ̀fẹ̀ àbọ̀rọ̀ àwàdà, àwọn ọ̀rọ̀ bíi ẹ̀rín setgate, nítorí pé náà lòun máa sábà wò. Tọ́ba jáàmù bíi tẹ́mi ti ń sọ̀rọ̀ làákàyè, kò ní ṣe déédéé làákàyè rẹ̀, yóò máa gbégbé alágbájá wíwá yìí o.
Gbogbo akásì máa ń ṣẹ̀fẹ̀.
Ọlọ́run sọ pé má ya'qiluha illa al-alimun.
Al-alimun.
Ọ̀rọ̀ tí ń bá sọ, ẹnìkan ò ní gbọ́ kọ́wọ́ lérí ẹ̀ àfẹni tí làákàyè rẹ̀ bá ń ṣiṣẹ́. Ẹni tí làákàyè rẹ̀ ó bá ṣiṣẹ́ dáadáa ò lè understand tí ń wí.
Advice lọ́lọ́.
Ẹ̀hẹ́n, mi wàá lè torí pé làákàyè ọ̀dọ́gba kí n má wàá sọ̀rọ̀ tó dọ́gba.
Èmi ọ̀ sọ ọ̀rọ̀ tó dọ́gba, but làákàyè tí ó bá dọ́gba ò ní understand ọ̀rọ̀ tí Tó dọ́gba.
ó dọ́gba. Torí làákàyè tí ò dọ́gba.
Mo ní ìyàwó kan ní Ọlọ́run advice káfẹ́, àmọ́ torí páàlè mára dúró ló fi yọ ọ yọ̀ǹda wa pé ọ̀dà ẹ̀fẹ́ mẹ́rin, ẹ̀fẹ́ mẹ́ta, ẹ̀fẹ́ méjì.
wa Akramakumullah.
Mo wá sọ pé kí ló fà tó fi wí bẹ́ẹ̀ ni pé Ọlọ́run sọ pé tẹ́ ẹ bá mà wípé ẹ lè ṣe déédé láàrin méjì, mẹ́ta, mẹ́rin, ẹ fẹ́ yọ ọ̀kan.
Fawahida.
Ọlọ́run sì tún sọ wípé ẹ lè rí déédé ṣe láàrin obìnrin méjì ò kọ́dà bẹ́ẹ̀ bá fẹ́ ṣe é ṣe mọ̀ pé advice nu.
Bẹ́ẹ̀ ni.
Pé mo advice yìí kẹ́ ẹ fẹ́ yọ ọ̀kan jẹ́jẹ́.
Tó bá lọ school yìí, read medicine.
Hey, Tó bá lọ school yìí, read medicine.
Tó bá jáde, wàá ríṣẹ́ báyìí.
Wàá ríṣẹ́.
Wàá ríṣẹ́ báyìí.
Bọ̀ tó bá wọn pọ̀ bá lè rí díẹ̀.
Ṣe lọ́ọ̀nà.
Ó lè ṣe lọ́ọ̀nà.
Ṣe lọ́ọ̀nà, òun náà tún lè.
Ẹ bó ṣe nínú.
Akramakumullah.
Òun là ká yìí gbọ́dọ̀ understand mi.
Wàá ti mọ̀ èyí tó bá wù ọ́ mẹ́.
Ara ti àlílẹ̀ ti mà.
Karamallahu wajhahu.
Kí ló fà tá ànábì ò fẹ́ kí wọ́n fẹ́ yàwó lé Fatima? Kì í jẹ́ pé ànábì bọ́ ọmọ rẹ̀ jowú.
Sallallahu alaihi wasallam.
Ànábì ṣàánú àlí ni àtọ́mẹ́.
Lọ́nà wo sà?
Lọ́dà fún ọ. Alákọ̀ọ́kọ́ ń bẹ̀, máa tẹ̀lé mi o. Alákọ̀ọ́kọ́ ń bẹ̀ ni wípé Fatima ọmọ ànábì ni.
Radiyallahu ta'ala. Sallallahu alaihi wasallam.
Ànábì sì ti sọ wípé Fatima yìí o, ẹyinjú òun ni o, bid'atun minni, part kan ni Fatima. This is the part of my she's Part, she's part of me.
She's part of me. She's part of me.
Ọlọ́run ó jò ní àlùbáríkà.
Akramakumullah, àmín.
Ọ̀nà ọ̀nkọ́ mi nù fa.
Àrùnfúnla.
Oh.
Ẹ̀yin náà lẹ́kọ̀ọ́ wa.
Kọ́sìm.
Akramakumullah. Àwa lè kówó la yọ Ọlọ́run bọ̀ ẹ̀yin ni.
Èbó rè.
Ẹ̀yin Ọlọ́run bọ̀ ẹ̀yin ni.
Ìwọ gángan lè bó.
Àwa kówó la Àmín bàbá.
Ọlọ́run ó jò ní àlùbáríkà. She's part Me.
of me.
Naam, anabi ni yugdibuni ma yugdibuha, yudhini ma yudhiha, yuribuni ma yuribuha.
Sallallahu alaihi wasallam.
Ìtọ́ba yìí mú Fatima banújẹ́, oh Kọ́sìm.
Akramakumullah.
Anabi ní inú mi ó bàjẹ́.
Tó bá ti kàn ti kàn mí.
Tó bá kan Fatima kàn mí. Ẹni bá ṣẹ̀ Fatima ṣẹ̀ mí.
Masha
Ẹni bá fìyà jẹ Fatima fìyà jẹ mí. Ẹni bá na Fatima nà mí.
Sallallahu alaihi wasallam.
Èkíké kan ní Fatima lára mi. Òkè ńgbọ̀ wá rí bẹ́ẹ̀ ọ̀gbọ́.
Akramakumullah.
Tí Sayyidina Ali bá fi wá fẹ́ ẹ̀hẹ́n, ìdá Fatima ìdá Rasul wà ìdá Rasul min kaba'ir dhunub.
Masha Allah.
Káfara ní Fatima, ara ni ara anabi la fara ni, káwa fara ni anabi nù ẹ̀ṣẹ̀ ńláńlá. Ẹni báyìí fara ni anabi, ẹni tá anabi báyìí rí nira tó yẹ Philippines Látọ̀dọ̀ rẹ̀, òun tó òun ti ṣe àgbákò lọ́dọ̀ Ọlọ́run.
látọ̀dọ̀ rẹ̀. Sallallahu alaihi
Anabi ó wá fẹ́ kí àlè ọ̀sà àgbákò, torí báàlì bá ti fẹ́ yàwó míì, ìnira ni ó jẹ́ fún Fatima.
Wasallam.
Torí kò sọ báyìí fẹ́ yàwó mi, wàhálà ó máa ṣẹlẹ̀, ìjà ó máa ṣẹlẹ̀, fìtínà ó máa ṣẹlẹ̀. Tó bá bẹ̀rẹ̀ ṣẹlẹ̀, arọ́ máa ní Fatima. Tára bá ti ní Fatima, tí Fatima bá ti ń kíbò sí lọ́dọ̀ bàbá rẹ̀ pé tọ̀ bá mi àti jẹ́ tọkọ mi ò wálé láti jẹ́ kódà mọ́ dáná kọ̀ jẹ́ ọ̀dọ̀ ìyàwó kejì lọ́jẹ́. Bínú anabi bá ti bàjẹ́, inú Ọlọ́run ò ní dùn sí Àlí. Anabi ó wá fẹ́ káàlì ọ́ tara òun ní challenges lọ́dọ̀ Ọlọ́run. Ìwọ Àlí, má wulẹ̀ tara mi kọlu Ọlọ́run, má fẹ́ yàwó mi.
Ná.
Nẹ̀ẹ́nà dìímá Fatima yìí ọ̀kan nù. Ẹlẹ́ẹ̀kejì, òun ni ìta ń pè ní algira.
Owú.
Owú tí ń bẹ lára obìnrin. Kò sí obìnrin tí ò ní owú lára.
Wallahi alazim.
Ọ̀gbọ́.
Akramakumullah.
Kò sí obìnrin tí ò ní owú lára.
Kò sóbìnrin tí kì í
Kò sí mi, kò sóbìnrin tí èjò owú. Fatima tálí báyìí fẹ́yàwó lé, tí a mọ̀ pé tàlí mo sọ pé tọ́ba fara ní yóò rí challenge ọ̀dọ̀ Ọlọ́run.
Bẹ́ẹ̀.
Ọwọ́ àkótí Fatima rẹ̀ báàlì bá wọn fẹ́yàwó lé Fatima, tí owú bá gbé Fatima, òun náà tàpá sọ́kọ ẹ̀.
Akramakumullah.
Owó jíjẹ ọwọ́ yàrá yàwó, ọwọ́ yàrá yàwó tó fẹ́ nísìn, ọwọ́ apàdà yàrá Fatima yàrá tẹ bá wọlé ẹ padà bí ẹ ti ń bọ̀. Tọ́ba yìí ti lè wí bẹ́ẹ̀, ó ti yé báwọn, ó ti ṣe Ọlọ́run lára ọkọ ẹ̀, yóò rí challenge lálẹ́ kìyàmà. Kó didi ọmọ ànábì ọwọ́ adéwájú Ọlọ́run, kọ́lọ́run ọ̀dà kúnlẹ̀ pé èsì tó ṣe báyìí fọkọ rẹ̀, ọ̀tàbùkù ànábì, má wulẹ̀ fẹ́ yàwó àlẹ́ o.
Sallallahu alayhi wa sallam.
Ọ̀gbọ́kọ́sìm.
Akramakumullah. Akramakumullah.
Alákọ̀ọ́kọ́, ìdá Fatima ìdá Rasul wà ìdá Rasul min kaba'ir dhunub.
Ìdá Rasul. Hayakumullah.
Ó ti yé.
Naam.
Táwọn ẹ̀pá àlí ní fara ní Fatima, tí Fatima báyìí rí nira, ànábì ó rí nira. Tá ànábì bá rí nira, àlí dáná.
Allahu akbar.
Ẹlẹ́ẹ̀kejì, owú yóò gbé Fatima. Tí Fatima báyìí jowú, yóò kọlu ọkọ ẹ̀.
Yóò gbọ́kọ lẹ́nu, yóò kọlù, yóò dúró tọkọ ẹ̀ nígbà tó wọn bàjá tó wọn àtìyàwó ọjà.
Allahu Akbar.
Bí tọkọ bá lóhun ti ń parí ìyà, ẹ̀yin náà kẹ́ ẹ dálẹ̀, ẹ̀yin ọkùnrin òsì kíní kan gbá o, owó yẹn ó gbé. Tó bá ti wá gbé, òun náà kọlu Ọlọ́run lára ọkọ ẹ̀. Bọ́bá dàlù kìí àwọn yóò rojọ́ yẹn kó di ọmọ ànábì, ọmọ àròjọ wájú Ọlọ́run lérí ọ̀rọ̀ ọkọ.
Allahu Akbar. Allahu Akbar.
Ó ti báwọn ànábì ní wàlí ẹ̀yin tẹ́ tún wọn adéwájú Ọlọ́run tí sẹ̀sẹ̀ máa wá lè sọ pé ẹ̀yin Ọlọ́run dákun yọ̀ǹda wọn wo tèmi mọ́ wọn là má fẹ́ yàwó mi. Ó di mélòó?
Ó di méjì.
Ó di méjì. Ẹlẹ́ẹ̀kẹta tá ànábì ní kó má fẹ́ ìyàwó ni pé ọmọ tí Àlí fẹ́ fẹ́, ọmọ Àbújálì ni. Àbújálì sì ní ọ̀tá lọ́ba nàbì ṣe fáá tó fi kú, kí wọ́n tó pa á ní ogun Uhudu àbí nǹkan kí wọ́n ti pa á ní Àbújálì. Tá nàbì ní máa ta Fir'auna hadhihi umma.
Umma.
Ànábì ní Fir'auna jọ mi ló kú yìí. Àbújálì bá nàbì sọ̀tá fáá tó fi lọ lè bá Ọlọ́run ni, kèfèrí ni. Àmọ́ ọmọ rẹ̀ ti gba Islam. Ó ti àlíwárí àlírí pé òun láìkì rẹ̀, òun fẹ́fẹ́. Àwọn èèyàn wá lè sọ fáàlì pé ọkọ rẹ̀ ń fẹ́ ìyàwó mi o. Ó ti yé. Ọkọ rẹ̀ ń fẹ́, kọ́dà ọmọ Àbújálì ní ń fẹ́. Làlí bá lè bá nàbì wípé ọ wá ní ṣebí bàbá rẹ̀ bọ́ máa sọ pé bàbá rẹ̀ pé tí bá bàbá rẹ̀ máa tí bá ní ọ́lá máa ń ní bàbá rẹ̀ la. Ọkọ rẹ̀ ń fẹ́ ìyàwó mi o, yóò sì kó nira bọ̀ torí ọmọ Àbújálì ni. Oró bàbá rẹ̀ kọ̀ọ̀kan ọmọ abẹ́lá rẹ̀ lóòótọ́ ti gba àwọn Ìsìláàmù lóòótọ́, àmọ́ oró wípé ànábì lọ ọwọ́ ànábì títan bàbá rẹ̀ ti dé, ànábì ń wí ní bàbá rẹ̀.
Ó sì bá ànábì
Ó sì bá ànábì ẹ ọba bàbá rẹ̀ bá ànábì sọ̀tá ni. Oró èyí wọ́n máa bẹ pẹ̀lú ẹ o. Kọ́ ya ìsèmá bí tó ń lọ, ọba lè bá òun sí Ọlọ́run ní Fatima. Òun gbọ́ nǹkan báyìí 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 pé ọkọ òun fẹ́ ọmọ Àbújálì. Ah, ànábì ní ọmọ Àbújá bá bí àlí ọba tiẹ̀ wá róbìn fẹ́ mọ́, ọmọ ọ̀tá mi ní ọ̀wá fẹ́. Ànábì bá ránṣẹ́ pàlí pé ya Ali, la tajtami'u bintu rasul ma'a binti aduwwillahi 'inda rajulin wahidin abada. Ah, ọmọ èmi ànábì pẹ̀lú ọmọ ọ̀tá Ọlọ́run wọ́n wá jọ wà nínú ilé kan náà.
Máa ṣe tìyálé tìyàwó.
Àwọn àfáà wá wò pé kí ló fà tá ànábì fi sọ ọ̀rọ̀ yìí jáde.
Sallallahu.
Wọ́n ní bẹ́ẹ̀ ni nítorí ànábì fi sọ ọbẹ̀ jáde ni wípé Ali daraja Ali àti Ali àti Fatima, Daraja àwọn ga lọ́dọ̀ Ọlọ́run.
Fatima.
Àwọn méjì ní daraja tó ga lọ́dọ̀ Ọlọ́run. Bí ọmọ Àbújálì bá ti wá wọlé, òun náà ó nírú daraja ni, torí òun náà ń bẹ ní ọ̀dẹ̀dẹ̀ Ali ló ti wà ń bẹ. Òun náà ó nírú daraja tí Fatima àti Ali ó ní. Alábí ọba adal kìyàmà wọ́n tó ọmọ tó yẹ kí bàbá rẹ̀ bá ń sọ̀tá. Ó ti yé.
Masha Allah.
Kú ni òun yìí ṣẹ̀ṣẹ̀ wọnú Ìsìlámù ni lẹ́yìn gbà bàbá rẹ̀ kú tán, lòun àtọ́ máa mi ọjọ́ wa ní dárájà kan náà.
Gbọ́dọ̀ rí bẹ́ẹ̀.
A kò gbọdọ̀ rí bẹ́ẹ̀.
Kò sì ní tán lára ọba kó mọ̀ kù háì.
Kò ní tán lára ẹ̀.
Bàbá rẹ̀ ni.
Yóò sì máa kú lára ẹ̀.
Máa bẹ lára ẹ̀.
Gbogbo nǹkan tó fà tá nàbí òfin fẹ́ kí àlè kò fẹ́ kí Fatima orí bànújẹ́ lára ẹ̀. Òun náà ànábì fẹ́ kó òun náà orí bànújẹ́ lára Fatima.
Fatima.
Tó bá ìfẹ́ yàwó mi, wàhálà ni. Wà mafasidu, yani mafasidu allati tatarattabu ala zawaj, ala zawaj aksar min wahid.
Naam naam naam.
Káfẹ́yàwó ju ẹyọ kan lọ, mafasidu tí ń bẹ ń bẹ, àwọn nǹkan tó kù díẹ̀, disadvantage ẹ̀, ó ti yé báwọn, tẹ̀fúkul masalaha al-maqsuda minhu.
Nǹkan tó kù díẹ̀ ká Ó kù advantage, ó ju advantage rẹ̀ lọ.
Bẹ́ẹ̀ ni.
Disadvantage tí ń bẹ nínú kéèyàn fẹ́ yàwó ju ẹyọ kan lọ, ó pọ̀ ju advantage tí ń bẹ nínú ẹ̀ lọ lọ́nà òsà.
Ọ ṣeun. Nínú disadvantage tí ń bẹ ń bẹ, òun ni wípé ìjọ tí ẹ bá àwọn Yorùbá náà máa kọ́ ẹ pé ẹ̀ẹ̀kan lobìnrin dùn wọn lọ́dẹ̀dẹ̀ ọkọ, ayé ẹ̀kọ́ ni wọ́n máa wí bẹ́ẹ̀.
Òsà jẹ́ pé méjì obìnrin.
Kò dénú. Ìjọ tó ọba ti sẹ́ fẹ́ yàwó kejì, ìjọ òun ló ti bẹ̀rẹ̀ irú pírọ́blẹ́mù tó ò nírú ẹ̀ rí, oníranran ẹ̀ ló ti bẹ̀rẹ̀ rẹ̀. Èyí tó kọ́ fẹ́ lákọ̀ọ́kọ́ tí ń ṣe dáadáa, tí ń ṣe gbá, tí ń ṣàwo, tí ń ṣe kúbẹ́kúbẹ́, tí ń ṣe gbogbo ẹ̀, tẹ́kejì bá ti dé, yóò relax, kò ní ṣe gbogbo èyí mọ́. Ó ti yé wa wọn. Owó ọ̀wà bẹ̀rẹ̀, orogún ọ̀wà bẹ̀rẹ̀, fìtínà ọ̀wà bẹ̀rẹ̀. Bẹ́ẹ̀ bá parí ìjà lónìí, ẹ parí ìjà lọ́la. Ó ti yé wa wọn. Wọ́n bá sì láwọn arẹ́jù náà, tí wọ́n arẹ́jù náà tọ́jọ́ wọṣọ kan náà, ó ti bá wọn. Ìyáálé mi, mo fẹ́ràn rẹ ẹ dáadáa, Ọlọ́run ò níyàwá. Ẹ fura sí wọn nínú kọ́ máa jọ yàlè kan náà o.
Ok, tàbí kán fẹ́ pa ọ́ pọ̀.
Àbí kan fẹ́ wọ́pọ̀ bàbá àtọkọ jẹ́.
Ó ọ̀gbọ́.
Àkàrà fún
Kò sí tọ́lọ́hún ò lè ṣe o. Omi ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tó yẹ kí wọ́n nífẹ̀ẹ́ ara wọn dénú, àmì ọ̀ gbọ́dọ̀ fi gbogbo ẹ̀mí sùn o.
Allahu Akbar. Ahayakumullah bàbá.
Àtọ́dún 7 tí wọ́n ti fi àwọn ìyàwó méjì.
Wò dàbí làwọn.
Kọ́ra àwọn ọjà níjọ́ kan, aṣọ kan náà máa wọ̀. Ajá máa tẹ̀lé ara kí so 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 ni o ti bá wọn tí wọ́n yẹ délé àlè bẹ́ẹ̀ tó ní mà.
Wọ́n ti ń lọ ìgò fún Ẹ̀mí ní ìjábọ̀.
Yàyàyàyà tó ní mà. Ẹ̀mí ni ìwọ.
Akramakumullah.
Torí wípé nínú tá a dá kí obìnrin pé méjì àbí mẹ́ta, nínú tá a dá máa ní pé kò sí ọgbọ́n, fitina ó ṣẹlẹ̀. Ọlọ́run lọ́ba ńlẹ́ Muhammad náà tó tiẹ̀.
Sallallahu alaihi wasallam. Sallallahu alaihi wasallam.
Ọlọ́run lọ́ba, ah, Ọlọ́run máa fẹ́ràn ànábì wo ọ̀dà fọlọ́run ọba ṣe bẹ́ẹ̀. Ẹ wọ́n pè ń gbà náà wọ́n fẹ́ yàwó mẹ́ta, àwọn mẹ́tẹ̀ẹ̀ta wá di ọ̀gádà wọ́n máa tẹ̀lé àwọn sòósò ẹ rò pé akẹ́ náà ló bí wọn ni.
Nǹkan ti ṣe ọ́.
Kọ́sìm.
Ó ti lọ.
Nígbà tó yá lọ́lọ́run padà wá, Ọlọ́run àgbà tó lọ́run gbanú ojú àwọn ìyàwó ànábì jẹ́ pé ah, èé ṣe àṣàrọ̀ bùkún.
Ẹ má fòrò ẹ̀mí ẹ̀.
Ntọ́ lakọ̀kún náà kí ni ká ń yòbù nílà wọ́n káyìrá mi kún náà mùsùlùmáàtì mùmínàtì kọ́nìtàtì ábìdàtì sẹ́yìn ah wà bùkárà.
lóbìnrin
So ọ̀rọ̀ pé eré lọ́ba dé ni.
Ok, frustration ló dé bẹ́ẹ̀.
Wọ́n ń dààmú àná, ń fòrò ẹ̀mí ànábì ni.
Sallallahu alaihi Ọlọ́run ló gbà náà.
Wọ́n ń fòrò ẹ̀mí ẹ̀. Ọlọ́run padà wá gbanú ojú wọn, lára wa balẹ̀.
Ṣé àwa mùsùlùmí náà, ṣé Ọlọ́run ò lè sọ àyà kalẹ̀ fáwọn náà tó ìbá àbá ìyàwó tí
Àyà ti tán. Nkọ́dọ̀tìlú wáhì.
Allahu akbar.
Nkọ́dọ̀lù wáhì.
Allahu akbar.
Nkọ́dọ̀lù wáhì, àyà ó ti tán.
Hayakumullah.
So ntọ́fàánù tí ànábì òfin fẹ́ kí àlẹ́ ọ̀fẹ́ lómi, torí fitna ń bẹ ń bẹ. O ti bá àwa tá à ń sọ̀rọ̀ yìí náà, 12 ni o.
Ná.
Yìí ló pé.
Ná bàbá.
Ẹ tọ 12 asáni méjì.
Ná bàbá, àádọ́bọ̀ lẹ́yìn. Àádọ́bọ̀.
O ti yé wa, 12 ni, a máa gbọ́dọ̀ torí ipa ní méjì ká má sọ ti ń jẹ́ Òdodo ọ̀rọ̀ tí ń bẹ ń bẹ, o ti gẹ́ẹ̀tì bẹ́yẹn.
òfin Ọlọ́run. Akramakumullah.
Ẹ ah, a máa fẹ́ méjì, a fẹ́ mẹ́ta, a fẹ́ mẹ́rin, a máa fẹ́ náà ni.
Pẹ̀lú ògo
A máa ẹ̀ díọ̀, a máa fẹ́ rí ti gbogbo tí bá ń bẹ ń bẹ náà ni.
Ẹ súnà tẹ̀síbí kí ni.
Ẹ̀hẹ́n. Àmọ́ àmọ́ bá wa àwa ẹ̀hẹ́n, àmọ́ advice Ọlọ́run òun là nábì tẹ̀lé tó fi
Àwọn kan ti tọ̀ bá kọ̀ Ṣé tó bá lè gbọ́. Akramakumullah.
Torí àdáàlà tí ó máa bẹ láàrin ọkọ àtìyàwó, àdáàlà just pé kọkùnrin ó ṣe dédé, ó ti bá wọn. Ànábì rí wípé lẹ́yìn òun, ànábì nìkan ló ní. Lẹ́yìn ànábì, ọ̀gbọ́, kò sí ọkùnrin tó lè rí dédé sí.
Sallallahu alaihi Láàrin gbogbo àwọn ìyàwó. Allahu Akbar.
Kọ́sìm.
Àrùn bàbá.
Bí làlá ń sọ yìí, ọkùnrin tó bá lóun fẹ́ yàwó méjì àbí mẹ́ta, òun wá rí dọ́gba dọ́gba sí Kó jáde kó sọ, kìí máa ṣe dọ́gba dọ́gba ní wípé mo ra sọ jíìnì fẹlẹ̀ ọ̀pá márùn, ọ̀nà ọ̀pá márùn, ó gbéyàwó tọ̀hún lọ sí Shoprite, ọ̀rà nǹkan 10,000 fún ọwá délé wá ṣé bá 10,000 wọn fún yàrá rẹ̀ tiẹ̀ rẹ̀.
Láàrin gbogbo wọn. Wọ́n náà ká lọ.
Àbí?
Emirate mall.
Òun rẹ̀.
Òkè àbó fún un.
Ẹ̀ fún 10,000 mọ́ náà ni. Títọ̀ wọn bá ní ẹlẹ́kùn alájí, mo ní di 5,000 ọwá fún ọwá wọlé lọ ṣé báyìí èyí níjà ń bá rẹ̀ ń ṣe déédéé, mo fún yàrá rẹ̀ 5,000, o tún tú àṣírí ìyálé nù arápọ̀ tó ṣe déédéé.
Akramakumullah.
O tún tú àṣírí ìyálé, o jẹ́ kí ìyàwó ọmọ àpótí fún ìyálé 5,000.
Allahu Akbar.
Tòun ti bẹ́ẹ̀, ìyàwó ayé mọ́ 10,000 náà fún fa ni wọ́n ti ṣe nu, wàhálà ó tún bẹ̀rẹ̀ ń bẹ̀ wọn náà. Ṣé wàá rí gbogbo èyí òun kára sọ kan náà fún mi, ká na ká fún wa lóúnjẹ bákan náà, ká ṣe bákan náà, kọ́dà bọ́ ọba lọ́wọ́ máa fún wa lóorun bákan náà.
Wọn ò lè rìsífẹ̀ bákan náà.
Kò sí, ó tiẹ̀ lu lẹ́jọ́ kan.
Rìsífà wọn sì yàtọ̀tọ̀.
Ó yàtọ̀ síra wọn.
Bẹ́ẹ̀ni.
Ó ti fún kan ọlọ́dọ̀ kan lánàá, ẹ̀kan náà ló ṣe ọwọ́ adódélé oní ẹ̀kún tó wọn méjì rí o kọ́ sí ní wọ́n ń fà wọ́n pé ẹ̀ṣẹ̀ kan jíkẹ́ tó lọ o.
Akramakumullah. Ah ah, mo ṣe dédé.
Wàláhì ọ̀kan mo ṣe lánàá dédé ní dédé kínú.
Dédé èké ká mi lẹ́nu o.
Tọ́ kí n lọ bọ̀ mí kí n lẹ́sẹ̀ kejì, ah, má ṣe ń ṣe ọ wá ṣe ọ wá dọ́dọ̀ tọ̀ ń pè tọ̀ lánàá tí mo lọ bẹ̀ méjì mo ṣe yí ń fún ọ lẹ́yọ̀kan tó ní ẹyọ̀kan kínú.
Bẹ́ẹ̀ mẹ́rin wọ́n ṣe lọ́wọ́.
Ó tó ọ̀nà ó tó báwọn náà èyí lè gbàjọ ẹyọ̀kan òun náà lọ àdálà.
Òun dà.
Òun dà. Gbogbo èyí ń wá kọ́ lọ́lọ́run wí nù àdìlù aláta àdìlù èyí ń kọ́ ntọ́lọ́run sọ pé òun fẹ́ kí ẹsẹ̀ dídé pẹ̀lú ẹ̀ láàrin obìnrin méjì, òun náà ní alahubbu, love. Love ló gbọ́dọ̀ wà equal. Tó o bá nífẹ̀ẹ́ nìkan ní 8 90%, o gbọ́dọ̀ nífẹ̀ẹ́ kejì náà ní 90%.
90%.
Ìkejì ó gbọ́dọ̀ jẹ́ 89%.
Wọ́n lọ di one.
Ìfẹ́ òun gbọ́dọ̀ wà equal. Wọ́n bá ti di mẹ́ta, ó tún pín ìfẹ́ òun sí equal. Bá bá di mẹ́rin, ó tún pín ìfẹ́ òun sí equal. Nínú ẹ̀mí ọkàn ló gbọ́dọ̀ pín ìfẹ́ òun sí equal. Ta ló lè pín ìfẹ́ equal fún obìnrin mẹ́ta?
Àkàrà kan là àwọn tí wọ́n níyàwó méjì, mẹ́ta, mẹ́rin lé sí ibi tí situation Nàìjíríà dé pẹ̀lú tí ọmọkùnrin kó sẹ́rí, Kò bá sì nífẹ̀ẹ́ yàwó àti same percent bí tọkọ Nàìjíríà dé yìí o.
So kò sí ní ti ń jẹ́ déédéé, ó ti bá wọn àṣà àrùn lọ dé kí mo rà ń ṣe.
Àrùn lọ.
Ẹ̀ ṣáàjà máa rún lọ bá wọn.
Àwọn dédé bọ́lá ti ní àṣẹ gan.
Aa lè rí ṣe.
A lè rí ṣe bẹ́ẹ̀.
Kò sí bí yẹn ti fẹ́ ṣe tó ò ní jásí wípé ọ̀kan tún fẹ́ gbé pẹ́.
Jù kan lọ.
Ẹ̀hẹ́n, tọrọ ní ìwà tí òun rí lára ọ̀kan tó jù kan lọ
Masha Allah.
nínú ẹ̀mí rẹ̀.
Masha Allah. Akramakumullah. Ọlọ́jà rí pẹ́sà.
Bó ti nínú but à ń gbìyànjú o.
À ń try.
À ń try o.
Láti balance rẹ̀.
láti Balance o, à ń try o. Èèyàn lè balance yẹn ni o. Tọ́ra àwọn obìnrin gan, àwọn gan òní jọ balance.
Ọmọ àdá
O ti bá wọn ee bẹ́ẹ̀ ni, tó bá ti fà kan lọ́wọ́ nísìn, tó rí kejì fà lọ́wọ́, wàhálà ti dé pé wọ́n gbọ́ wọ́n mi rí bútán bá kì
Ìgbà àgbákò.
Ẹ̀ máa fẹ́ rí bútán bá kì.
Ìfẹ́ gbóná. Ẹjọ́ kó bá yín.
Ẹ jẹ́ kó báyìí ọ̀nà tó bá tún fà yìí náà lọ́wọ́ tó wọ́n ní ẹ̀ ọ̀fẹ́ tán.
Ọ̀rẹ́ bí sílẹ̀ àga.
Gbogbo gbà gbogbo tó fún yẹ yóò kú já, ọkùnrin wa dàbí wèrè.
Àbá èwo ní ṣe.
Kọ̀ wá nímọ̀ èyí tí ó ṣe mọ́ làákà yóò ti dàrú.
Akramakumullah.
Kọ́nà kó ṣàánú fún wa.
Ẹja yọ̀ǹda yín sá.
Ṣé ẹ yọ̀ǹda mi?
Ẹja yọ̀ǹda yín. Àmọ́ ká tó yọ̀ǹda yín sá.
Alhamdulillah.
Mo fẹ́ fi kan mo fẹ́ ṣe ìlàkù lè mọ̀. Ẹ dákun torí Ọlọ́run.
Alhamdulillah.
Torí táìmù wa ti lọ lónìí. Ó gbẹ̀yìn tẹ̀wọ̀n wa nǹkan kò ní ṣe yín láburú, àlùbáríkà nábì lọ́dọ̀ Ọlọ́run.
Àmín ya Rabbi.
Ẹ̀yin lẹ́ ń fún wa ń kwẹ́sàn pé ẹ bá wa bí atáyé ṣe. Torí ìmọ̀ àtàgbọ́yé bẹ́ẹ̀ ń bẹ́ẹ̀ lọ àwọn àlùfáà Ọlọ́run mọ́ gbà láyéláyé. Níjó ní lára dédé sá tá a sọ̀kalẹ̀ síbẹ̀ yìí ló jẹ́ mú wa. Bí tẹ́ jòkó náà ní sáà tá à ń bí yín lọ́wọ́ àwọn ìbéèrè kan. Àwa bá ìbéèrè yìí débi ọ̀rọ̀ ìsúnmọ́ ara ẹni láàrin ọkọ àti ìyàwó. Àwa bá débi rí àwọn tí wọ́n ṣe tún sọ. Ọkùnrin kan kókó omi méjì pọ̀ lẹ́yìn ẹ̀kan náà. Bá a ṣe wá parí alkọ̀ yẹn tó lọ bí jọ́ kìíní, jọ́ kejì, jọ́ kẹta, ọkùnrin kan wá mẹ́sẹ̀jì mi pé, ah, ìbéèrè tẹ́ bí àwọn àlùfáà wa táyé ṣe yìí ó dá lóòótọ́ o, àmọ́ kù bì kan. Mo ní bọ́ ló kù sí. Ó ní kílódé ìbéèrè tàwọn ọkùnrin. Torí àwọn máa ń wo skit ẹ̀ ní TikTok, àwọn máa ń wo ní Facebook, Instagram. Tí ó díẹ̀ ní wọ́n wá live tí wọ́n bi obìnrin pé kí ló ti ṣe rí, what is the weirdest thing tó ti ṣe rí fọkùnrin tó burú jù láyé títí ò gbọdọ̀ gbọ́. Obìnrin ò ní òun ti bọ́kùnrin mẹ́rin, mẹ́ta, kódà ẹnìkan lòun ti bá ọkùnrin 12 sùn pọ̀ lẹ́ẹ̀kan rí, tá sì bá wọn sùn, eléyìí ṣe, eléyìí ṣe, eléyìí ṣe lẹ́ẹ̀kan náà. Pé kí ló dé tá a béèrè eléyìí hùn tún sọ ọmọ ọkùnrin la béèrè lọ́wọ́ àtàyè ṣe, kí ló dé tí a béèrè ọ̀dà ṣàìdí ẹ̀ náà? Bàbá, Kí ọkùnrin mẹ́rin kó bá bóbìnrin kan sùn, kélé ṣe kókó, kélé ṣe kókó, kán máa tọ́nu ráǹgì lérí obìnrin kan.
Pé ọkùnrin mélòó ni? Wọ́n ṣe bẹ́ẹ̀, ó ti wọ́n rí pẹ̀lú.
Rárá.
Àbá ó lè wá ka mọ́lé ẹ́.
Rárá.
Báwa ni?
Obìnrin wọlé willingly. Ọkùnrin náà wọ́n sì wọlé willingly bíi mẹ́rin márùn lérí obìnrin kan.
Ẹ bọ́rọ̀ bá ti rí báwọn, kò yíwọ̀n ò ní nǹkan kan ṣe nù kọ̀wọ́ ní sẹ̀ríà àtọ́lọ́hún mọ́. Èyí tá a lè fi máa wípé ọ̀rọ̀ sẹ̀ríà ọ̀sọ̀rọ̀ sẹ̀ríà òun ni wípé bọ́yá kí á pé bọ́yá ọkùnrin mẹ́rin ló fẹ́ obìnrin kan, wọ́n so yìgì rẹ̀ láwọn á ní kọ̀ bá lànà Sẹ̀ríà mu.
sẹ̀ríà mú.
Ọkùnrin méjì so yìgì obìnrin kan, àbọ̀kùnrin mẹ́ta so yìgì obìnrin kan, kọ̀ bá lànà. Aṣẹ́wó lòun ń ṣe, ọkùnrin 10 lè ṣe ibi ọ̀pá wo rẹ̀ ni. Ọkùnrin 10 lè ṣe, ọkùnrin 12 lè ṣe, bọ́ bá ṣe lágbára mọ́ náà ni.
Náà ni kò ṣe.
Ẹ̀hẹ́n, so bọ́ bá ṣe wá lágbára mọ́ tó ṣe sùúrù mọ́, kọkùnrin 10 lè gùn ó ti wá wọn, tó bá fura sí dáadáa yóò lè ṣe sùúrù nuna. Ó kọ́sìm.
Yóò farabalẹ̀ àti
Yóò farabalẹ̀. Ẹni tó lè ṣe sùúrù kí ọkùnrin mẹ́ta ó bá wọn sùn, tó sì ní sùúrù bẹ́ẹ̀, tó sì lára bẹ́ẹ̀, yóò lára àyà.
La ilaha illallah.
Yóò lára àyà. Irú èyí ń àwọn aláṣẹ́wó nìyẹn máa ṣe yìí ń ọkùnrin mẹ́ta mẹ́rin ọmọ hàn. So àmọ́ tí ọkùnrin kó fẹ́ ìyàwó méjì, kó wá kó àwọn méjì sínú yàrá kan náà, kó ló wọn bá àwọn méjì ṣe sáà nílẹ̀ kan náà, kó máa ṣe túsọ̀m pẹ̀lú ìyàwó ilé, ìyàwó ara rẹ̀, ọ̀dà ní àlàálẹ̀ ara rẹ̀, eré ibú ni ká tó wí pé ìtọ́jú haram.
Allahu akbar.
Ẹgẹ́ ti báwọn èyí òun ni ìsìlámù kọ̀ tí ò tiẹ̀ fẹ́ rárá. Àmì eléyìí tí ò lọ́kọ tó yẹ pé òun kàn ń gbélé pawó ni, ó ti báwọn èèyàn ń gbélé pawó, bóyá ohun ẹyọ kan bóyá 50,000 ni, ọwọ́ àníyàn márùn-ún, ọwọ́ nígbà náà kọ́ mọ́ gbà, yọ gba 50,000 wà lọ lọ́jọ́ 250.
Gbogbo tí ó lò fẹ́ jẹ́ tán láyé, wọ́n lè jẹ ìyà àlùkìyámà náà.
Yọ wá jẹ, yóò sì ní sùúrù dáadáa nù ná, kọ́ra yẹn rò pé yóò kí ibò sí ọba wà nù ná.
Yóò jẹ àjẹjẹ.
Yóò jẹ tẹnu dáadáa.
Allah.
So bẹ́lẹ̀ yìí ti rí nu, gbogbo eyín wọn pọ̀ láyé nísìnyí.
Dáadáa. Oríṣiríṣi.
Yóò pọ̀ láyé, yóò pọ̀ láyé nísìn.
Gbogbo àwọn tí wọ́n ń tẹ́lẹ̀.
Ọlọ́run ó ṣàánú fún wa.
Ọlọ́run ṣàánú yóò bàbá wa táyé ṣe ẹjá papọ̀ ṣe ní ìlànà kan, àlékún ẹ̀mí gígùn, àláfíà ara, tinú kásí, tinú egun, tinú ẹ̀jẹ̀, tinú làákàyè, tinú gbogbo ara.
Àmín ya Rabbi.
Ọlọ́run méjì àwọn àlùfáà yẹn má fi jẹ wọ́n yà o. La hawla wala quwwata. Bismillahi ilafi, bismillahi rahmanir rahim, ilafi Quraish. Fali abdul ba'd al-bayt alladhi at'amahum. Bàbá mudirul markaz.
Ibi táyé dé nísìn, Ọlọ́run.
Allahu.
Mo sọ̀rọ̀ kan jù ní kọ́sìm kátó sára bàbá Mudiru.
Náà.
Ọ̀rọ̀ Nàìjíríà ò yí wa mọ́.
I understand ẹ̀ mọ́.
Àwọn tí wọ́n mọ rúkìá ṣe wọ́n gbé.
Àwọn ẹ̀yà orúkíà.
Bẹ́ẹ̀ ni, tí wọ́n sì gúdù ń pa bá a ṣe pe àlìjànú, tá a sì máa gbọ́hùn rẹ̀.
Tí ó máa sọ̀rọ̀.
Èyí sọ́tọ̀ ń bẹ, kí ló tó kó sáré?
Tó sì mọ́ dáhùn.
Yóò sì máa dáhùn. Ó ti wá wọn, ẹni Ọlọ́run bá ní ó lè ṣiṣẹ́ débẹ̀, kọ́ bá ṣiṣẹ́ débẹ̀ àlìjànú.
Bàbá.
Kọ́sìm.
Agbára.
Àlìjànú tó gba Nàìjíríà lọ́wọ́ wa, kí ló kọ́ ẹ̀?
Ó sì sí Nàìjíríà.
Bẹ́ẹ̀ ni, tọ́wọ́ pàtrol Nàìjíríà, kí ló kọ́ ẹ̀?
Allahu Akbar.
Afẹ́mọ́kọ́ ẹ̀.
Tọ́ gbogbo ẹ̀yin afá orúkíà, gbogbo ẹ̀yin afá àtẹ iyọ̀ àlìjẹ̀nu lára èèyàn, ìdá ọjọ́ ojúfi, ọjẹ́ tẹ́bílíkì, ọjẹ́ sáláfí, atáyéṣe ní ẹ̀jọ́.
Bẹ́ẹ̀ ni. Àlìjànú tó gba Nàìjíríà lọ́wọ́ wa, kí ló kọ́ ẹ̀?
Nàìjíríà tí ń ṣèjọba, ẹ bá wa dákòókò ẹ̀.
Kọ́sìm.
Akarakunla.
Wọ́n wá wá ṣe rúkìá fún wọn, lé e lọ, wọ́n tiẹ̀ kọ́ máa lọ, kọ́ máa lọ ọ̀nà Tógò, kọ́ máa lọ Abidjan o, kọ́ máa lọ Kútọ́nù àwọn báyìí o, kọ́ lọ ọ̀nà India padà, tọ́lá àlìjànú India ni ó jẹ́.
Lóòótọ́.
Oníjẹ́ Senegal, oníjẹ́ tó kàràkàrà Áfíríkà.
Sí èmi ò kí ẹ bá jẹ́ kó bá a negotiate náà pé kí ló fẹ́ gbà.
Kí ló fẹ́ gbà? Ọmọ tó jẹ́ sọ bẹ́ẹ̀, Kọ́sìm.
Náà.
Àlìjànú tí ń rúlu ayé yìí, number one ni pé nù nǹkan tí mo observe ni wípé gbogbo owó tà ń ná, atẹ́gùn atẹ́gùn ní ń gbé lọ́wọ́ wa.
Allahu Akbar. Jalla jalaluhu.
Tọ́ bá kó 100,000 lọ́wọ́ nísìnyí, láàrin ibi tílẹ̀ kù sí yìí, kó tó di kémágárì ọ wọlé, gbogbo ohun tí ó kù lè má ju 10,000 lọ́mọ. Wọ́n bá bí ọ wípé kí lọ 100,000 yìí ṣe, òun lè júwe nǹkan kan. Ah, ní nǹkan bí 20 ọdún sóní, 100,000 ọba lédè líntù.
Bẹ́ẹ̀ ni bàbá, bẹ́ẹ̀ ni bàbá.
Tí ó kù kẹ́ ẹ ṣe sọ́tà.
Masha Allah.
100,000 òun lọ́wọ́ di ní tẹ́ ẹ bá kó lọ́wọ́ nísìnyí, àfa ẹ̀ ní mọ̀ tẹ́ ẹ fi ṣe, àlìjánu ni.
Òun ló fà á.
Bẹ́ẹ̀ ni. Ẹlẹ́ẹ̀kejì, àlìjánu ọ̀hún ti gba mídíà lọ́wọ́ wa.
Ẹ̀ẹ́n ṣe Báwọn náà ní mídíà tẹ́lẹ̀.
Ẹ̀sìn fi mìíràn. Wa ẹ̀sìn fi mìíràn rèé, èyí tí ń máa dákẹ́, ọkùnrin kan bẹ lọ́nà ilẹ̀ Haúsá ń bẹ̀ wọn ni ń máa bínú.
Ókè, bàbá ó ń bínú.
Bàbá ń bínú.
Alágídí nù.
Alágídí. Ah, kò ní sọ ọ̀rọ̀ kan.
Bẹ́ẹ̀.
Ìbínú lásán náà ni yóò máa bí.
Yóò sì mọ léèyàn kí.
Yóò máa léyìn kí ìbínú, kò sí ní sọ gbólóhùn kan, wọ́n sì ń fún lówó.
Wọ́n sì ń gbé lọ́dọ̀ àwọn èèyàn ńlá.
Bẹ́ẹ̀ ni wọ́n sọ fún ọ, àwọn ìyá ńlá sì ń lè fìtì, wọ́n sì lè fìtì tiẹ̀ níbínú táwọn máa wí pé eléri ibú ìbínú iná agídí yìí náà ni ó kó bọ̀.
Ìbínú àgbákò.
Bẹ́ẹ̀yàn bá lágídí ń jọ ohun tó sì lè bínú jù yìí tó sì ni.
Ah, àní wọ́n tún ní ẹni bá lè bínú.
Ọgbọ́. Ẹni ọmọ ìṣiṣẹ́ mọ́.
Wọ́n ní ẹni ọmọ ìṣiṣẹ́.
Iṣẹ́ tó bá fogún ọdún ṣe, ìṣẹ́jú kan àbọ̀ ni ó kó sí kànga.
Ó kó kànga.
Àlìjánu òun sì dé, ó sì sọ ìbínú dowó.
Ó fún bínú star.
Bẹ́ẹ̀ ni Nàìjíríà yìí, bá a bá ṣàdúà, àdúà lèèyàn máa ṣe tí gbowó.
Jalla jalaluhu.
Nísìnyí àlìjánu ọ̀hún dé, ọwọ́ mídíà, ọwọ́ Facebook, ọwọ́ TikTok. Bẹ́ẹ̀ yẹn bá ti bẹ̀rẹ̀ èpè lérí mídíà nísìnyí, yóò sì máa gbowó. Ọ̀gbọ́, wọ́n máa ṣépèlé àwọn èèyàn, wọ́n máa gba kọ́ǹsì, wọ́n máa gba kìnìún, àbí kí ni wọ́n máa gbà?
Láyọ̀nù.
Láyọ̀nù.
Ọmọ bó láyọ̀nù.
Ọmọ bú láyọ̀nù fún ọ, ẹbú síasíà, ẹbú bóyá orúkọ àlìjẹ̀nù ní jẹ́ ẹbú síasíà, ẹbú síasíà.
Ẹbú kọlọ́fà.
Ẹbú kọlọ́fà, bóyá orúkọ àlìjẹ̀nù ní jẹ́ bẹ́ẹ̀. Èèyàn ń ṣépèlé ọ, ó sì ní ọ bó síasíà, ó sì mówó nínú àkáǹtì rẹ̀.
Ó sì fún.
20,000, 50,000, ó sì jù sí èpè ní sì ń sẹ́lẹ̀ ọ.
Ìwọ náà sì bọ̀.
Ẹnìkan sì jòkó bẹ̀rẹ̀ sí sàdúà fún ọ láàrin wákàtí 2, kọ́ra òfin ní 1 naira.
La ilaha illallah.
Àlìjẹ̀nù ní jẹba ayi ayi gẹ́tì oko ẹ̀ gan-an.
Ẹ̀yà àfọ olùkí ẹ̀.
Ẹni tí ń rẹ́ni tí ń rí dùnú là á fún lówó. Bí ẹ bá ń dunnú, ń ṣe kó máa ń ṣe gbogbo ẹ̀ máa fún lówó. Ẹlòmíì kan wà lẹ́nu mídíà, ẹkún lásán ní sun kọ̀ mú kan á béèrè rísì tí fi ń sunkún, á sì máa fún lówó.
Àmọ́ tó palẹ̀.
Àmọ́ tó palẹ́kún ó ti yé.
Náà.
Ìjà, ìjà.
Ìjà.
Àwọn àkóso bẹ̀rẹ̀ jà, wọ́n máa ṣépè lera wọn, wọ́n máa búra wọn, wọ́n máa ṣe gbogbo ẹ̀, wọ́n máa bẹ́lẹ̀ yìí bá bú eléyìí lọ sà, tọ̀hún ló bú tọ̀hún lọ sà. Sẹ́ni tó bú yàn lọ sà yìí, èèyàn 100,000.
Ah, la ilaha illallah.
Tó bá parí tẹ̀ tán àìdí wọn, ìkejì náà tún wọ mídíà padà, mí náà tún dé, wọ́n tún padà sọ́dọ̀ tiẹ̀ náà.
La ilaha.
Wọ́n tún wọ òun náà. Ayé ọ̀wá ní nǹkan gidi tí wọ́n fẹ́ náwó sí, a ní nǹkan gidi tá a fẹ́ wò wọn, a ní nǹkan gidi tá a fẹ́ gbọ́mọláyé. Gbogbo ntí ọ̀dà lánàá táwọn yìí pé eléyìí ọ̀dà ẹ má jà mọ́, òun là ń kówó rà.
Àlùjànnú yóò sì dákun.
Ọ̀gbọ́.
Àyàkùnmọ́lá bàbá.
Gbogbo ntí ọ̀dà pé ẹ má sunkún mọ́, ẹ̀rín ni ẹ má rìn.
Ẹ má bínú mọ́.
Ẹ má bínú mọ́.
Ẹ túnú ká.
Ẹ túnú ká. Gbogbo nǹkan tí ọ̀dà àwọn ni wọ́n mú owó wá. Bọ́bá dẹni ọwọ́sọ gidi tó wọṣọ dáadáa nísìnyí, òní rẹ̀ nìkan pé mo láìkí aṣọ rẹ̀ yìí, 100,000 rí. Wọ́n jẹ́ nìkan yí aṣọ ọmọ rẹ̀ la lórí mídíà kọ́ wa bọ̀ rẹ̀ sí òhò ọmọ láìkí, yóò tún wá ní followers.
La ilaha illallah.
Ó ti yé báwọn. Bí Nàìjíríà ti wá rí, Kọ́sìm, ó ti dérí kodò.
Naam. Hey. La ilaha illallah.
Ẹ̀wà nísìnyí, agolo kan ẹ̀wà.
Bàbá, àpò 2 ni tí ó di.
Agolo kan, àpò 2, bòmí wa ₦500 ni.
Lágolo kan.
Lẹ́wà agolo kan.
La ilaha.
Gaari nísìnyí ti di 150, mílíkì ẹyọ kan, agolo kan lọ́dọ̀ tí wọ́n bí.
Níyà yìí.
Kátó wá sáwọn tí ń lo dèrè ká lọ́dọ̀ Èkó mbẹ́.
170 níbòmí.
170 níbòmí.
Agolo kan.
Ní gaari agolo kan. Níjọ́ wọn àná sí ni bí yẹn bá ti débi ọ̀rọ̀ gaari, ìyá ayé rẹ̀ ti bàjẹ́ nu. Àwọn fíìmù ńgbà kan tó bá fẹ́ ṣe fíìmù, tó bá fẹ́ sọ pé yà ń jẹ nìkan bí fíìmù, wọn àgbé gaari síwájú ẹ̀. Bẹ́ẹ̀ yẹn gbé gaari síwájú ní sè ìyà kan ọ̀jẹ́.
Bí tá a bá dé yìí.
Bẹ́ẹ̀ ni.
Olówó ní
Torí bọ́ọ̀ bá mú gaari ní sí ₦500 ó parí. Ó ra gaari mílíkì méjì.
Báyìí.
O ti yé báwọn. Ó ra omi, ó ra ẹ̀pà, gaari wọn ò tún wá wú mọ́.
Àwọn aráàlú náà wú mọ́.
Gbogbo ẹ̀ wú mọ́. O ti yé báwọn. Ara yìí tá a bẹ̀ lọ́hùn sí Nàìjíríà nù pé gbogbo tí ń jẹ́ ìran àlìjànú burúkú tó gbàlúmọ́ wa lọ́wọ́ tí ò já rójú tu ara wa mọ́, torí lè àlìjànú ni. Bàbá tí ń bẹ́ ń bẹ́ náà mọ̀ wípé tóun pàdé ń bẹ̀ wọn kọ́ ẹ́.
Kò dáa.
Ẹ́ kọ́ rọrùn. O ti yé báwọn. Kọ́lọ̀ ńkọ́ wọlé ànábì Muhammad.
Àwa táwọn bẹ nílùú náà wá.
Àwa tá ń bẹ́ nù lù náà, kọ́lọ̀ wọn là àwa náà kọ́ ṣàánú wa.
Àmín.
Kọ́mọ̀jẹ̀ á kú kọjọ́ tó pé.
Abẹ́ ṣe wà sí fún wa káwa náà mọ̀ ara wa.
Ẹ̀ a lè mọ̀ wọn ara wa mọ́.
Àwa táwọn bẹ nílùú káwa Bàbá, ẹni tí yóò fọmọ lọ́kọ, ọmọ wa mọ́kọ wálé, ọwọ́ bí pé, "Are you a graduate?" Ọ sì pé tí ráìsì dá sí ó yẹ kó bí pé sọ́ọ̀lì máa fún ló jà ó jọ sọ ó jà lẹ́ sàrà wálé.
Ní wọ́n ń béèrè, "Are you a graduate?"
Are you a graduate?
Bàbá, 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 ọ̀rọ̀ ọjọ́ òun bàbá ń pè é. Ọ̀rọ̀ ayé òsì, ayé èsì ti kó graduate.
Sọ́ọ̀lì máa fún ló jẹ.
Kówó ò lé graduate kí máa ẹni tó bá ní ń dójú lọ́wọ́, òun ni graduate nísìnyí.
Ego.
Ẹni bá lówó ló graduate, ẹni bá kọ́lé ló graduate lásìkò yìí, ẹni bá ní mọ́tò ó graduate.
Graduate.
Kí láǹfààní táyì téèyàn dè márùn ní wàá ń kó kiri rìsọ́ọ̀tì.
Parí.
Bàtà ti wá ẹsẹ̀ bàtà ó ti wá gbẹnu òkè báyìí. Ọwọ́ arọ méke kan tó ń wòye tí ìjáde ké ọ ẹsẹ̀ ń wọ Kwara Poly ní àfà, ó ti kọ́lé méjì, kọ́lé mẹ́ta. Mo ti wá ẹ̀yìn méjì wájọ́ ń léyàwó. Ọwọ́ adé yàtọ̀ wọn wà fún ma fún wọ. Ọwọ́ adé bí àwọn ń sèbó ẹ̀ẹ́n ìyá wa dé ah èbó yín kọ̀ lẹ́ti púpọ̀. Àmọ́ kí lọ́mọ jẹ?
Bó ní ṣé ẹ lè máa fún lóúnjẹ bó ní ó sún.
Ọlọ́run ọba wa ṣàánú Nàìjíríà, kó ṣàánú, kó ṣàánú gbogbo wa.
Àmín.
Ọlá Muhammad. Baba Mudirul Markaz, àdúrà wọn ló ń ṣe lẹ́ẹ̀kan.
Bàbá Mudiru, Ọlọ́run Ọlọ́run jẹ́ bàbá ó jẹ jọ̀tá.
Ọlọ́mọsá yìí ẹ̀ ṣeun.
Bàbá tí ń jẹjà, ẹni pé mídíà nísìnyí, àwọn dìrásà tó jẹ́ dìrásà ìmíà lókùtà rí mídíà nísìnyí. Aláwọ̀ tí wọ́n bẹ̀rẹ̀ pé bàbá Mudiru bákan ni wọ́n ṣe kíní kan ní ara kálukú ti balẹ̀, kálukú ń bẹ̀rù ilé lókè, wọn fẹ́ lọ ilé lókè ni o. Ìbẹ̀rù Ọlọ́run kọ́ lóye kan silent o, ilé lókè wọn fẹ́ lọ. Babalágége má bẹ́ẹ̀ sí babalágége, ọ lọ ilé lókè, ọ kírun àwẹ̀ mbẹ́, ọ tún sọdún léyà mbẹ́, Kírísímàsì ibẹ̀ ló ti bọ̀. Má bẹ́ẹ̀ sí babalágége o, babalágége ẹ̀mí àláfíà wọn jogún, ẹ̀mí àsìkí jogún, ẹ̀mí dáadáa jogún. Mọ́ríkàsì wa ní gbogbo àyè pátámọ́jọ́ bàjẹ́. Bisimilahi inna àtẹ̀yìnàkà.
Bismillahir rahmanir rahim. Inna a'tainaka al-kawthar fasalli li rabbika wanhar.
Hayakumullah.
Gbogbo àwọn jama
Tí ẹ̀ ń wò wá, wọ́n fa burú sí yín, wọ́n jọ owó tán lọ́wọ́ yín, owó tẹ́ fi wò wá ní gbogbo ìgbà, ní gbogbo àsìkò.
Àmín, àmín.
Àwọn èèyàn wa, bàbá ti lọ́gìn báyìí, wọ́n ti wọlé nù. Ọlọ́run bá wa san yín lẹ́sùn lórí ọlá nàbì lọ́dọ̀ Ọlọ́run, ọlá la hawla wala quwwata
illa títí dìgbà tí a tún máa wá halkọ́ra.
wá ní Àwa lẹ́ ẹ̀ mọ̀ rí, ẹ̀yin náà lẹ́mọ̀ wá insha Allah rahman. Ọmọ ya yín Islam Muhammad al-Qasim al-Qasimi al-Ilori.